Okay. How are you people? Oh, let me see. Please try and tap and share as you join. Let me share to my people as well. Ẹ̀yin ti YouTube, how are you guys? Trust you are all good. Ṣé rí pé mo ń include yín sí on my live stream? Huh? I'm not just doing for TikTok people. But I think Facebook people will be jealous because mi ò include àwọn. Please, as you are joining, ẹ bá mi tap and share. Okay. Tap and share as you are joining, guys. YouTube people, how are you? TikTok people, how are you? Ẹ bá mi share sáwọn tiwa àtàwọn tiyín so that
Bá mi share sáwọn tiwa àtàwọn tiyín.
Let me reduce the volume here. Hello, everyone. How are you? Ẹ káàbọ̀ sí orí ètò. Ṣé ẹ ròjò? Because ó dàbí pé òjò ń rọ̀ ní London right now. Hmm? Ṣé ẹ rí òjò àbẹ́ rójò? Òjò ń rọ̀. Innit? Ṣójò ń rọ̀ Naija, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà? I don't know. I'm just asking. I don't know. It's been raining in London. Wet day today. Fáwa tá a lọ síbi kankan. Ẹ̀yin tẹ́ bá ní ọkọ àtìyàwó ńlé lẹ máa enjoy ẹ̀ jù ń sìn báyìí o. I'm jealous. Ẹ̀yin tèmi, ẹ bá mi tap and share, please. Tap and share it to people. Let me see. Yeah, I'm sharing on the other. Kìíní o. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ̀yin ará YouTube. Ṣé ẹ ní fún mi ní nǹkan pé mo include nínú live stream mi? Mi include àwọn ará Facebook o, you can imagine. And àwọn tèmi bá ń bà ń bẹ̀ làwọn èrò orí Facebook o. Wọ́n love mi bàjẹ́ lórí app yẹn. Oh my days. But anyway, there is a reason tí mo fi ń include ẹ̀yin YouTube right now. But there will get to a time tó jẹ́ pé Facebook. Oh, thank you. Ẹni tó ń fún mi ní gift, you see. But ṣe rí app tí wọ́n ti love mi jù ó ní TikTok. Yeah. Because àwọn yẹn máa ń gift mi dáadáa tí mo bá ti wá ṣe live stream. So you people that are watching on YouTube as well, I don't know, but I think there is a way you guys can gift something as well. Mo ti rí lórí ẹ̀kọ́ dà pé ẹ̀yin náà ẹ lè gift wa. So kíákíá, bóyá mi mọ bẹ ṣe fẹ́ ṣe, ẹ lọ síbẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ní da gift bò mí pé mo ti include yín yẹn, ó yẹ kí inú yín dùn pé, ah ah, this woman, she remembers us on this particular platform. Yeah, mo rántí yín, mo dẹ̀ include yín sí live stream yẹn, rí pé ó wà interesting. Anyway, ṣé gbogbo yín, sorry, one minute, ṣé ẹ rójò? Ṣé ẹ rí òjò níbi tẹ́ wà? I know a lot of people are probably at work, but this is the time I feel like coming out. Ìyẹn mo ṣe jáde nísìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tap. Don't stop tapping o. Tap and share, tap and share. Tap on your screen, especially for YouTube people. I'm sorry, TikTok. You see, it's what I need to call the. Thank you, thank you for liking it. I can see that. So, ẹ káàbọ̀. No rain here in France. Oh, you're in France. It's not raining over there. Oh, it's raining in London. Ẹ mọ̀ pé London ni mo wà. Fẹ́yìn tẹ́ ẹ mọ̀ bí tí mo wà. London ni mo wà. Rain is there. Eh, are you in Nigeria? The person that said on YouTube, ẹni tó sọ pé rain is there. Where are you? Are you in London as well? Òjò yẹn ń rọ̀, ó tiẹ̀ jẹ́ kí ilé tutù. To be honest with you, as a matter of fact, mo tan heater mi díẹ̀ because èmi ò like òtútù rárá. Ó jẹ́ kí ilé kó tutù bákan. So this is it. So anyways, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. My name is Yetunde, Yetunde Green. Fún ẹ̀yin tí ẹ bá mọ orúkọ mi tẹ́lẹ̀. If you are joining my live stream for the first time, oh, you're in Scotland. Temi Tayo, welcome. I can see you on YouTube. I'm reading what you are writing as well. Ah, Lawrence, how are you? Thank you so much. Ṣé ti rí àwọn gifters mi, wọ́n ti gbé, wọ́n ti dé, wọ́n ti ń announce ara wọn pé kí n mọ̀ pé àwọn wà ń bí o. I can see that. Thank you, thank you for the gift. Ọlọ́run á bá mi bless gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń gift. Mo ti sọ fún yín, tẹ́ bá ti ń fún mi gift dáadáa, sí máa clap fún yín ní ẹ̀rí tó máa pàtẹ́wọ́ bọ̀ nítorí mo sì ń kí àwọn tèmi. Let me recognize everyone that is online. Ẹ káàbọ̀ sí orí ètò. If you are joining for the first time, okay, let me see. Good afternoon, Wonuola Omotola. I can see you. That's on YouTube. I'm acknowledging you guys. Ẹ káàbọ̀. Good afternoon. So If you're joining for the first time, put on your notification button if you're on TikTok and give me a follow straight away. And if you're on YouTube, subscribe to my channel. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣé mọ̀ pé mo wà lórí YouTube as well. Just search for that name, Yetunde, Yetunde Green. I'm there. So quickly, subscribe to it so you can be seeing me on all the platforms. And there are some videos tó jẹ́ pé orí YouTube nìkan ni mo máa ń gbé sí o, mi ò ń gbé sórí gbogbo platforms. That's the truth. So you said you're a first timer here, Mama Africa. Yeah, give me a follow straight away and put on your notification button. So ẹ káàbọ̀ sí orí ètò. Yetunde Green, náà lélẹ̀. This is a live stream. I do it once in a while. I think, is this my second time this week or is it first? What I pay last time tí mo jáde was on Saturday. Yeah, if I get it right. So yẹ kí n jáde lánàá as promised, but I couldn't. So I just said, you know what? Ẹ jẹ́ kí n make sure pé mo jáde lénìí. Kẹ́ má lọ bínú sí mi. So ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ètò. Báwo ni gbogbo nǹkan? Ẹ̀yin tẹ́ ń gbé ní Belfast, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? I just put a video out quickly now that you guys, you must be very, very careful. Be careful, look at it, keep safe, because the truth is, at times, àwọn tí wọ́n riot yẹn, èèyàn ò lè blame wọn. Let's be honest. At the same time, we are praying it doesn't get out of hand, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilé ayé ń sìn, Ọlọ́run nìkan ló yé. Look at Nigeria, àwọn bandit ò jẹ́ káwọn èèyàn gbádùn. Ẹ tún wá wo ibi ń sìn báyìí, àwọn tó jẹ́ wípé wọ́n tún fi ara jọ èèyàn tá a mọ̀ bóyá àwọn náà láti ọ̀run wá, bandit ni wọ́n ní, kò yé wa, because how can èèyàn á dédé kí ọ̀bẹ mọ́lẹ̀ láàrin títì, á dẹ̀ fẹ́ máa dúnbú èèyàn, ó fẹ́ pààyàn, tí ká ní pé àwọn èèyàn ò sí ní around níbẹ̀ yẹn nígbà tó ṣe kínní? And this is not the first time. I think it's actually the second time that similar thing is happening. The other one that happened the other day ní Golders Green náà, similar thing ni, tí yẹn dédé gbé ọ̀bẹ tó ń sáré lọ, tó dẹ̀ fẹ́ lọ gúnyàn, tán sáré pariwo kán tó rí káwọn ọlọ́pàá tó mú. Ẹ tún wá wo eléyìí sìn, ó fẹ́ pààyàn ní ojú ojú mọmọ, àwọn èèyàn wá sáré tètè rescue bọ̀bọ̀ yẹn. But inú wa ń bí àwọn funfun sìn, because when you look at it, all this series of issues tó ń ṣẹlẹ̀, àwọn tó jẹ́ wípé originally wọn kì í ṣe funfun, àwọn náà ń ṣe gbogbo kìíní. And mi mọ why tó jẹ́ pé that particular part, because ó like pé the previous one that happened as well, that person is from bóyá Ethiopia or whatever náà ló ti wá, náà ló ti wá. Àwọn asylum seekers yìí náà dẹ̀ ní. And you see, the part that baffles me is the fact that you guys come to this country, ẹ máa wá, ẹ wá béèrè fún protection. What with this lolos? Yeah, auntie, sorry, I'm so ẹ máa wá fún protection ní àwọn ìlú yìí. By the end of the day, wọ́n á fún yín ní protection yẹn, wọ́n á àwọn ìjọba wọn, wọ́n á tẹ́wọ́ gbà yín, wọ́n á máa take care yín. Ibi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ sí tó jẹ́ pé ẹ̀kàn dé, wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà yín ni. Táyé bá ti wá gbà yín tán, tẹ́ ti ní ìwé, tẹ́ ní gbogbo ẹ̀, ẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìkà ní irú ìlú bẹ́ẹ̀ yẹn. Is that how it's supposed to be? So gbogbo yín tó jẹ́ pé ẹ̀ ń complain pé ẹ̀ United Kingdom, wọ́n funny when it comes to immigration, nǹkan tó ń ṣe ò dáa, by the end of the day, wọ́n promise this, wọ́n promise that. Look, ńgbà míì téèyàn bá promise a lot of things, tẹ́ bá wá rí i pé ó dàbí pé torí pé ẹ ti soft jù, ó ti fẹ́ máa bu yín lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní tighten gbogbo nǹkan. That's the truth, because not just that pé àwọn people yìí wọ́n ń ṣe sí funfun or whatever ló matter, is the fact that wọ́n ò jẹ́ kí society, kí community gan kó save mọ́, because by the end of the day, ẹni tó fa ọ̀bẹ yọ, ṣé ìwọ fẹ́ mọ̀ bóyá dúdú àbí funfun ló máa ṣe sí? Ṣebí ẹni tó torí ẹ̀ bá kàn yìí sí náà lákàn déédéé kí ọ̀bẹ mọ́lẹ̀ bá lọ ṣe léṣe. So kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn. At the same time, we are not praying pé bóyá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní riot kan dá everywhere, because tán bá ṣe yẹn, gbogbo everybody náà ló máa affect. Tán bá ti lè bẹ̀rẹ̀ nǹkan ní èmi ní Manchester, Scotland, kìíní kan tó fi máa gbé dé London. So ẹ̀yin tẹ́ wà ní London gan, ẹ má sùn àsùnpara ni. And that is why tó jẹ́ pé àwa ya máa create awareness ẹ pé, look guys, everybody should be careful, because by the end of the day, mo rí fídíò báyìí tó jẹ́ wípé wọ́n ń sọ iná sí ilé àwọn èèyàn ni, and àwọn ọlọ́pàá wá jáde, wọ́n wá ń sáré kó àti ìyá àtàwọn ọmọ wọn, kó àwọn van síta, wọ́n ń sáré kó wọn sínú ẹ̀ wípé because wọ́n ti juná sí àwọn ilé, different ilé lọ. Okay, irú àwọn yẹn ń sìn tán ti render homeless, because by the end of the day, tán bá juná sí ilé èèyàn tó jó, but for a while, ẹ̀ ṣáà ti nílé padà sí irú ilé bẹ́ẹ̀ yẹn. Ṣe rí pé nǹkan mìíràn tún dálẹ̀ yẹn? So it's just ridiculous, and I don't know where the whole world is going, let's be honest, with all this unrest everywhere. Kí ló dé? Ah, Ọlọ́run ṣáà bá wa dáwọ́ ibi dúró, because kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ yẹn, kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ yẹn. Ok, ẹ̀yin tèmi, ẹ wò ó, ṣe mọ̀ pé a máa ń ṣe matchmaking?
Now, the number that is on the screen where you are supposed to see today's topic, I think what I just put there is the number. So pick that number straight away if you know you're interested in our matchmaking and come straight to me on the platform. Please, when you come, just drop a message. Inú mi ń dùn látànà, ẹ mọ̀ why? As at yesterday, between yesterday and today, mo ti match couples mẹ́rin. I'm telling you, jokes apart o. Couples mẹ́rin, ìkan ní couple kan ní Canada, couple kan ní Nigeria, couple méjì ní United Kingdom. Can you imagine that? That is beautiful. I'm so happy because by the end of the day, a ní àwọn èèyàn gidi ní platform wa. So ìwọ tó bá ń wá ọkọ, tó ń wá yàwó, for real. And to be honest with you, okay, you know what? Ṣé ẹ mọ̀ pé mi ò kí ń gbé voice note àwọn èèyàn síta, but mo lè gbé voice note títara mi tí mo ṣe sí wọn nígbà tí mo ti ń ṣe matching yẹn, kí n kàn gbé síta fún yín kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ pé tí n bá ń sọ fún yín pé a ti match àwọn èèyàn, a ti match àwọn èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Okay. Sorry, oh guys. Listen to this.
To be honest with you, I don't forget any of my clients. It's just that you know how it is. There is scarcity of men. I'm telling you, a lot of women are here, but I keep having the people that have been on the platform for a while. I have them in mind. Be at least kí n kọ́kọ́ try láti match àwọn yẹn. And I've been trying, but obviously, ẹni tó bá sọ yes náà ni mo máa tó lè come back. I don't like raising anybody's hope without being sure. That's why. So at least thank God he doesn't mind you as well. So I will just go back to him now and then I will be able to complete the match. Yeah? All right.
You can see? Can you hear that message? So that's to someone tí ó jẹ́ wípé mò ń sọ fún pé àwọn méjèèjì, àtọkùnrin àtobìnrin, wọ́n ti gbà fúnra wọn. Yes. Ìkan nìyẹn o. Máa play, mo máa play àwọn voice note mi tó yẹ pé mo ṣe, at least kò ń ṣe tàwọn yẹn ni mò ń play fún yín because wọ́n máa ń respond sí mi náà. But because my matchmaking is confidential, I don't bring people's details online like I always tell you people. But you can hear me talking to them because voice note, especially eléyìí tí mo bá ṣe tó yẹ pé mi ò dárúkọ or mi ò sọ anything nípa kíní, ẹ gbọ́ nǹkan tí ẹ jẹ́ ń gbọ́ ilé nǹkan tí mo sọ ń bẹ̀.
Hello, ẹhẹ́n. Wọ́n ní àwọn náà like yín. So títí ọ̀la màá clear wọn fully lọ́dọ̀ mi, then màá lè match ẹ̀yin méjèèjì. Okay? Okay, so kẹ́ ní lovely day. All right, bye.
Can you hear that? That's another one. This couple, tẹ́lẹ̀ tí mo play fún yín last year, Canada ni. So, kẹ́ lè imagine the first one tí mo play fún yín, United Kingdom ni couple yẹn wà. So between yesterday and today, I'm telling you, couples mẹ́rin ni mo match. So inú èmi gan dùn pé no, for the fact that I can just get them the type of àwọn èèyàn tí wọ́n fẹ́, no, I should be happy, innit? So inú mi dùn o, for real. Now let me ó dà pé I will play one more before I go. Let me see, ṣé mo ṣe voice note sẹ́ni? Okay, ẹni yẹn ló ṣe voice note sí mi. No, let me see.
Hello, I'm Mary. Good morning.
Oh, sorry. Okay. Even though anyway, mi ò sọ surname ẹni yẹn, so ẹ tiẹ̀ lè mẹ́ni tó jẹ́.
I have sent him your profile, so he is happy to go ahead. At least finally we are able to get you someone. And I think he's actually a very nice person. And I hope and pray you're going to enjoy him anyways. So the next
Okay. Another one nìyẹn, ṣé bí mo sọ fún yín, ẹ ṣáà fi ti yín gbọ́. Good. So that's all I'm gonna do in that aspect. Kẹ́kàn lè mọ̀ pé à ń match àwọn èèyàn big time. So when it now comes to how you can join the platform, ẹ lọ mú nọ́mbà ní kíákíá kẹ́ máa bọ̀. Ẹ̀yin tẹ́ ń wọkọ, tẹ́ ń wáyàwó, I have very responsible people here tó jẹ́ wípé àwọn tó ń ṣiṣẹ́, tó ń dúró déédéé, kò ń ṣe àwọn kí náà máa ń pè tó máa ń sọ pé àwọn ń fẹ́ yẹn friendship with benefit o. Àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ yàn, they want to date with intentions and all that ni. And Yetunde is physical 40, living in UK. Papa, you need the number. Let me give you the number straight away through my other phone. Máa fún àwọn tó need number yẹn. So, but if you need it, it's +234. Listen to it very well. 803 308 3891.
Nọ́mbà yẹn nìyẹn, +234 803 308 3891. That's the number for matchmaking. Papa, I just sent it to you, but this person that is asking me funny question, psychological and psychiatric screening. I don't know about what you are talking about. When you are ready to be realistic with what you want, I will respond to you. Doctor, let me send you the number in your thing so that you can just come to me. Okay, sorry, +234 803 308 3891. So that's Doctor, I've just sent the number to you in your message, so you can just come on my your number. Send me a message and I will respond to you. And for some of you, tẹ́ bá fẹ́ wá ńsìn tí mo wà online, please. Mo wà ní online o, but I will, hello, I'm based in UK, 35. Just, you need to come to my, I'm going to send you the number as well, Funsho. Àbí ṣé Funsho ni àbí kí lórúkọ ẹni yẹn? Sorry, let me see. You know, bí mo ṣe wà ńsìn, mi ò concentrate on looking at screen like that. But let me just send you the number. For few of you that want the number, it is you that I want. Prince, you say it's me that you want. Eh? Throw like three, four lions. Sí orí screen náà kí n kọ́kọ́ rí bẹ́yẹn. At least if you want the matchmaker, yours must be different, isn't it? So, ẹ̀yin tí ẹ wà ńlẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré sọ àwọn tó wà ńlẹ̀ fún yín before I go into other topics, because there's so many other things tó jẹ́ pé mo sì máa sọ̀rọ̀ nípa. Ẹ ṣáà ti mọ bí mo ṣe máa ń ṣe live stream mi, mo máa ń mix àwọn nǹkan tèmi máa ń ṣe ni. Okay, ẹni ni mo fẹ́ fún ní number, sorry, mo fẹ́ fún this particular guy ní phone number yẹn so that a lè wá sí ọ̀dọ̀ mi. +234 803 308 3891. Three yẹn méjì ni o. 803 308 3891, Nigerian number. So pick it and then come straight away so I can match you quickly. Matchmaking. Okay, so that's it. Now let me go quickly to the people we have on ground. Ẹ jẹ́ kí n kàn sáré sọ fún yín. And to send message, I have seen your message, but I can't respond to you yet. I've seen you. You said you're a widow. I have seen your message on the phone. Phone yẹn ní lọ́wọ́ mi. So don't worry. But at the minute, I just need to tell you quickly, few of the people tí wọ́n wà nílẹ̀ tá àti match tó jẹ́ pé wọ́n need ìyàwó tán dẹ̀ need ọkọ. Listen very well, because ìwọ náà nínú àwọn tí mo pè tí mo máa dárúkọ ń sìn ọ tí mo máa sọ̀rọ̀ nípa wọn, you may see one or two tó máa fẹ́ tètè sọ fún mi pé, ah, that particular person o, ẹ jọ̀ọ́ ẹ match mi mọ́. Ẹhẹ́n. So, but tó bá listen, you may not really understand. Okay, this person, gbogbo àwọn tí mò ń wò yìí, ẹ mú sùúrù o. Let me start from Nigeria. Ẹ̀yin tí Naija. Okay, I have this beautiful lady. She's 34 years old. Let me go to her profile. She's Yoruba, 34 years old. Yeah, 34 years old. She's Yoruba, only postgraduate degree. Eh. She's a civil servant ni, and she's staying in Ibadan. Ibadan ló ń gbé. Ó ti ní ọmọ kan, 15 years old. She is 5'5" tall and genotype is A. Obviously, ó sì fẹ́ bímọ sí. So she doesn't mind a man between the age of maybe 40 to 45, 48 tó dẹ̀ sì fẹ́ bí ọmọ. Do you understand? Lovely looking lady. Ìgbà míì, ṣe mọ̀ nǹkan tó kàn máa ń dùn mí ni wípé mo ní mi ò ní máa fi picture, I mean, mi ní máa fi àwọn èèyàn yẹn wọ̀nyí, but wọ́n máa ń beautiful. Mo máa ń wish pé mo lè fi wọ́n wọ̀n, but as it stands, look, ẹ̀yin náà ẹ kàn wo eléyìí briefly. Ṣẹ́rí ẹni yẹn nìyẹn, ṣáà rí pé mo ti cover àwọn nǹkan kan. She's very pretty. I'm telling you, I have lots of beautiful people on this platform tó yẹ pé tẹ́yìn gan bá rí wọn, ẹ wò pé, "Ah, ọmọ ló dúró báyìí, kí ló dé?" So I'm telling you, I have lovely people. Ìwọ tó bá wà ní Nigeria, stop thinking maybe, oh, we don't have lovely looking people that are working and they are doing well. And when you see them, they are all put together. All they need is a responsible person like them láti match wọn papọ̀. So if you know you need a lovely woman, Tó fall within this category, come to me straight away, because ẹni yìí, in short, ọkùnrin tó bá fẹ́, ó máa gbádùn ẹ̀, okay? So ìyẹn nìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n continue. That one, 34 years ni mo pè ó, Ìbàdàn dẹ̀ ló wà. So civil servant ni. Apart from that, ó tún ní business ẹ̀ tó ń run o, but at least tó bá ti wá, you will know the rest, because once you, you when you are coming to my platform, please have two of your pictures, recent pictures. Make sure pé o ní ready. You know your height, your height. Tó bá ṣì wà, anyway, it doesn't matter. You must know your genotype as well. Bóyá o ṣì fẹ́ bímọ ò bímọ, because it's a question I'm going to ask you and you should be able to give me the answers to it, okay? So it's very, very important for you to know all that if you are coming for matchmaking here. Okay, so now I have another lady. This one is in Abuja. She's 45 years old. She's a military person. Oh, and in Navy, this particular lady. She's a single parent of one as well. Single parent of one based in Abuja. So, and level of education, she's a Christian. Sorry, single parent of two, not one. Only almost 10 years at 6 years. Or not genotype is AA, no disability. So if you're interested in her, please reach out to me so I can match you with her. For other people, if you need the number, please look at the screen. Ibi tí topic wà, number tí number mi, tẹ́ máa fi wá nìyẹn. For a lot of you that are coming already, I will come to you once I'm done. Please just bear with me because mo mọ̀ pé gbogbo yín ẹ wà eager right now. But don't worry, you may be lucky. Kó jẹ́ pé tí n bá ti ṣe tán náà ni mo máa match yín, because àwọn èèyàn wà ńlẹ̀. Àwọn lovely, lovely people wà ńlẹ̀. I have another lady, she's 39 years old. This one, excuse me, this one that is 39 years old. She's in Nigeria ni o, àwọn ará Naija ni mò ń pè yìí o. She's a lawyer. She's a practicing lawyer, this particular person. She's a Christian, originally from Ondo State. Kò tí ì bímọ rí, kò dẹ̀ tí ì marry rí. Genotype A ní genotype ẹ̀, okay? She's looking for a lovely partner to settle with. She's based in Lagos, Èkó ló ń gbé. So if you are interested in her, please reach out to me quickly. Lovely looking lady. Òun náà ó set. Ọmọ àwọn ọmọ tó set ló kún bí. Wọ́n set dáadáa. So, but like I said, mo ti sọ fún yín wípé mi ò like kí n máa fi ẹ̀hún àwọn tí mò ń match, mi ò kí ń fi wọ́n wọ̀n bọ̀. Mo lè máa fi features wọn wọ̀nyí díẹ̀díẹ̀. Ṣé ti rí? Eléyìí tí mo sọ fún yín pé 39 nìyẹn. Ṣé rí bó ṣe dúró? Ó ga, ó dẹ̀ wà bẹ́ẹ̀. Ẹ gbàgbé ẹ̀. So just for you to know. Ẹ jẹ́ kí n move on quickly to the next person. Ẹ rí i pé lẹ́ni mo rọra ń fi wọ́n wọ̀nyí díẹ̀díẹ̀, but mi ò lè disclose a lot about them than what you are just saying, okay? So just for you to know. So in Nigeria, I have lots of ladies, different ages. So lẹ́sẹ̀ tí mò ń pe àwọn ìwọ̀nba díẹ̀ nínú wọn. Ìwọ̀nba ni mo máa pè. Mi ò ní lè pe gbogbo ẹ̀ tán, ṣe mọ̀ pé there are other things náà tí mo ṣe máa touch on, but màá kàn ṣáà pe àwọn ìwọ̀nba fún yín. I have another lady, she's 43 years old. This particular one, she has a diploma, she's a Christian, originally from Oyo State. Ó ti ní ọmọ mẹ́ta tẹ́lẹ̀, 5'7" tall. Genotype is A. Obviously, for this particular one, if you are interested in her, she has a business, okay? Ó ní business and food stuff tó máa ń ṣe. So ẹni tó bá wà interested in her, reach out to me quickly so I can match you with her. That's another person. Okay, so and let me see. Gbogbo àwọn ilé, okay, ẹ jẹ́ kí n pe ọkùnrin because obìnrin ni gbogbo àwọn tí mò ń pè yẹn since. I have this particular guy, is 44 years old, okay? Ọkùnrin ni eléyìí o, 44 years old ni. He's a graduate of in accounting and tax consultant ní bọ̀bọ́ yìí. Lagos ló wà based sí. He's a Christian, originally from Ondo, Ondo town. Let's put it that way. Ó ti ní ọmọ méjì tẹ́lẹ̀, ọmọ 13 àti ọmọ 8 years old. 5'8" tall. Genotype ẹ̀ AA ni. Gbogbo àwọn tí mo pè ń sìn yẹn ti rí pé AA ni wọ́n. So even if you are AS, a lè match yín, kò sí big deal. So if you are interested in any of them, reach out to me quickly so I can match you. Kíákíá, ibi báyìí a kì í waste time, àwọn èèyàn gidi dẹ̀ náà kún bí, like I keep saying to you people. Okay, there is a woman, this particular woman, she's 50 years old. She's based in Lagos, originally from Ogun State, Abeokuta. Level of education, she's a graduate. She's a baker. That's what she does, okay? She has never been married She doesn't have children. She's 5'6" tall. So if you are interested in a woman like this, reach out to me. Genotype is AA as well, okay? I'm moving on to the next person. Èní mo fẹ́ fast kíákíákíá láti pe ìwọ̀nba àwọn tí mo fẹ́ pè. Mi ì ní pé gbogbo wọn tán o, àwọn míì ṣì wà ńlẹ̀ o. There's another lady, she's 37 years old. This 37 years old, she's a Christian. She's based in Ogun State. Ogun State, Ishagam to be precise, ló ń gbé. 37 years old ni, but she's originally from Ìjẹ̀bú Ifẹ̀. Ìlú tó ti wá nìyẹn. She's single. She has never been married. Her level of education, she has her first degree. She works in a very good company in Nigeria. She is 5'2" tall. Genotype is A, okay? And she's looking for a man between the age of 39 to 50. If you fall in that category and you are looking for a serious partner right now, reach out to me. Kí n lè match yín. Mo wà ní orí platform yẹn ni mo ti ń wo àwọn tó wà nílẹ̀. So mo kàn máa sọ wọ́n níwọ̀nba ni. There is another lady. This particular one is a Muslim. Ṣé mo pé gbogbo àwọn tí mo ti ń pè tẹ́lẹ̀, Christian ni wọ́n. Now, Muslim ni lady yìí. She's 40 years old. She's based in Lagos. Level of education is HND. Originally from Ogun State. Ó dẹ̀ ti ní ọmọ méjì tẹ́lẹ̀ tán ti dàgbà, 20 and 16 years old. She's 5'8" tall. Genotype is AA lòun náà. Okay? Lovely looking lady. So if you're a Muslim man and you need a woman tó jẹ́ wípé Muslim ni, tó look good, come to me quickly so I can match you with her. When I say èèyàn look good, mo mean ẹ o. Ṣé mọ̀ pé èní yìí mo ń fi àwọn features wọn díẹ̀díẹ̀ wọ̀nyí, even though ẹ lè má rí wọn tán, but at least mo kàn fẹ́ kẹ́ ẹ ní a little bit of kíní pé okay, bẹ́ẹ̀ ni eléyìí tí mò ń pè fún yín sìn tí mo sọ pé Muslim ni, ṣe ti rí òun nìyẹn. Mi ò lè fi gbogbo nǹkan wọn wọ̀nyí, but at least ẹ ti rí níwọ̀nba díẹ̀. So if you are interested, pick that number, +234 803 308 3891. Number yẹn nìyẹn is on my pages as well. So just pick it and come to me quickly. Now, ní Nigeria yẹn náà, I have another woman. She's a widow. She's 50 years old. Ó ti ní ọmọ mẹ́ta. Àwọn ọmọ yẹn ti dàgbà. So she's ready to settle again. She has a good business that she's doing, looking for a man to settle with. So if you don't mind a widow and you too, you are ready to settle, reach out to me so I can match you. Tí n bá ti pé one or two sí Naija ń sìn, máa lọ sí another country, because àwọn ti Nàìjíríà, mo kàn ní kí n sáré pé àwọn ìwọ̀nba èèyàn ta nílẹ̀. Wọ́n jù yẹn lọ, but mi lè pe gbogbo wọn tán. For the 50 years old woman, kò ń ṣe ẹyọ kan, I have like two of them tó jẹ́ pé they have never been married and they don't have children and they are looking for a partner. They are Christians, okay? So if you are interested in any of them, reach out to me. I have this lady. Let me see, who is this lady that is 38 years old? Yeah, well, there's this lady as well. She's 38 years old, level of education, HND. She's a Christian. She doesn't have children. She has never been married. 5'7" tall. A no. So if you are interested in her, reach out to me so I can match you with her quickly. And for some of you that are on the platform, if I've sent you a question recently and you are not responding to me, you may see that I'm not calling your case because mo feel pé you need to respond to me for me to know you are still actively looking. Yeah. So nǹkan tó tún máa ń ṣẹlẹ̀ nìyẹn, because if I've not communicated with you for long and you too, you just keep quiet, you don't do that on a matchmaking platform. Once in a while, you will be communicating with the person so that màá mọ̀ pé actively o, you are still here, you are still looking for a partner. Kò ń ṣe pé kẹ́ni yẹn kàn dákẹ́ lọ bí olúndu for long. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Now, I have this very beautiful woman as well. She's 50 years old here. I think this one, yeah, have I? Mo ń bọ̀, ṣó dà pé mo ti pè é ní? Yeah, that one that I told you is a baker, that she's 50 years old. Yeah, I've called her. I've called her case. Now, let me see the men that are available in Nigeria currently. Tó jẹ́ pé mo lè pè fún yín kí n tó máa lọ sí UK ní the next place tí mò ń lọ. Ní Nigeria, let me see. I think I've called one man in Nigeria. Now, I have this other man, he's 62 years old. Man 62 years old yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé his level of education is HND. He has a company, telecommunications company that is running. He's a Christian.
Originally from Edo State. He has one child before, so he's still looking to have children. So the woman he wants, obìnrin tó ṣì ready láti bímọ ni. The man is 62, is 5'7" tall. Genotype is AS. So he's looking for obìnrin tó ṣì ready láti bímọ. So if you don't mind this man, reach out to me. He's from Edo State. He's a Christian. So I can match you with the man. Okay? So ìwọ tó bá mọ̀ pé o ò mind irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ní kíákíá, reach out to me. Okay, let me call one more person ní Nàìjíríà kí n tó máa lọ. I have a lady, she's 47 years old, single mother of two. She's based in Lagos. She's doing her own business, okay? And she's a single parent of two, 5'4" tall. So she's originally from Ogun State, Abeokuta. Àwọn ọmọ tó bí ti dàgbà o, 25 and 22, ọkùnrin méjì ni ọmọ ẹ̀. He's looking for a partner, looking to settle again. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. I have a lady that is 45, civil servant as well in Ogun State. So gbogbo wọn yẹn náà ń wá partners. So if you know you are ready, you need a partner, reach out to me so I can match you. Now let me move to United Kingdom. So ti ẹ̀yin UK, ẹ̀yin tẹ́ wà ní UK or tẹ́ wà ní another country, tẹ́ mind ẹ̀yin tó wà ní UK, ẹ listen very well to this. I have a man. This one is 49 years old. This 49 years old is based in Saffron Walden in Essex, right? Is 49. His level of education is HND. He's a carer, he's a Christian. Originally from Oyo State. Ó ti ní ọmọ ẹyọ kan tẹ́lẹ̀, 12 years old, 5'6" tall. Genotype is A. But I think the issue with this man, he said he doesn't mind a woman from 36 upwards, right? And wants somebody that stays around Cambridge or Stansted. So if you're a woman, tí wọ́n náà need partner tó jẹ́ pé gbogbo area yẹn ló ń gbé, reach out to me so that màá lè match ẹ pẹ̀lú ẹni, because he is saying he doesn't want somebody too far away from him. You know, some people, they don't mind, but some people, they will tell you they do mind. So nǹkan tẹ́ bá fẹ́ lèmi náà máa bá yín fẹ́, kò sí problem. I have a man again, UK lélẹ́yìn sìn o. This man is 60 years old. He lives in Bedfordshire. His level of education is HND. He's self-employed. And he has two children, two daughters, 30 and 22 years old, 5'6". His genotype is AS. So if you are interested in this man, reach out to me so I can match you with him. UK ni àwọn tí mò ń pè ń sìn wa o. Now, I have a guy. This one is a Muslim, 36 years old ni. This 36 years old Muslim is based in London. He's a care worker, originally from Osun State. Genotype is AS. Level of education is diploma. So if you're a Muslim lady and you are below the age of 36, below the age of 36, looking for a partner, reach out to me so I can match you with this particular guy. He is 36 years old, okay? So, ìyẹn náà bẹ́ẹ̀ yẹn. Ẹ kí n tún wo more people for you in UK. In UK, I have a man, 60 years old again. This particular man is 5'4" tall. So if you're a woman that you don't mind that height of a man, 60 years old, is a Christian, looking for a partner, reach out to me quickly. Kí n lè match yín. I have another man. This man is 53 years old. Muslim ni man eléyìí tí mò ń pè ń sìn. He lives in Doncaster in United Kingdom. Level of education is HND. Originally from Ogun State. He's a Muslim. Before, he has four children already, right? And then in this country, he's living alone. He's 5'10" tall, looking for someone to settle with. So if you're a Muslim and you don't mind this man, reach out to me so I can match you with him. Okay. Now in Dublin, I have a woman, she's 60, looking for a partner. She's 5'8" tall, Beautiful lady. So if you are probably in Canada or Nigeria, you don't mind a woman like that, and you are above the age of 60, a man, reach out to me so I can match you with her. Okay. UK ni mo ṣì wà o. Orí ìtẹ̀yìn UK ni mo ṣì wà yìí o. I have a guy is 48 years old. This particular guy that is 48 is based in Derby. 48 years old. He has his HND, originally from Osun State. Genotype A ní genotype ẹ̀. Òun náà, the age of your children, well, I think he doesn't have any. Okay, he's got two children already, and the children, they are not with him. Wọ́n wà pẹ̀lú previous woman ẹ̀. So if you are interested in him, reach out to me so I can match you with that particular person. Now, still in UK o, UK ni mo ṣì wà yìí o. Ẹ jẹ́ kí n wo àwọn obìnrin UK jáde fún yín. I have older women in UK. I have a woman, she's 55 years old. I have another one, 60 years old. Mo ní 66, mo ní 62. All of them are looking for partners. So for older men, please reach out to me so I can match you with these women because they are professionals, okay? Now, there's this particular lady, she's 34 years old, single mother of three, ní obìnrin yìí. And her level of education is BTech. She's a carer at the same time. She does the business of hairstylist on the side. So she is looking for a good man. Height lady, 6 feet tall. Genotype is A. So if you are interested in her, she lives in London. Okay? Obìnrin ni, ó dẹ̀ ti ní ọmọ mẹ́ta tẹ́lẹ̀. So looking for a God-fearing man to be with. And the age of man tó ń wá 45 to 55. If you don't mind, reach out to me so I can match you. Okay. So still in UK, I still have some other ladies. I think there's a lady, she's 38 years old, never married, kò dẹ̀ lọ́mọ, still looking for a partner. So if you're interested in that one too, let me know. There's another lady, she's 44 years old. She's a health worker. She's female, she's a Muslim. She has two children already. And genotype is A. She's looking for a partner as well. This particular lady too, she's very pretty. Ẹ jẹ́ kí n fi bó ṣe rí wọ̀nyí díẹ̀ kẹ́kọ̀ọ́ tún wò. Ẹ mọ̀ pé èní mò ń tease yín pẹ̀lú some of them just for you to have a look pé okay, báwọn ìṣe rí ni. Ṣé ti rí? Òun nìyẹn tí n bá sọ fún yín pé she's pretty, I mean it. So if you are interested in any of them, reach out to me quickly. Now, in America, mo ń lọ sí America nìyẹn o. Mo ti kúrò ní London o, mo ti dé airport. America ni mo wà báyìí. Ẹ̀yin ti US, báwo ni iṣẹ́ wa? Okay. Àwọn ta nílẹ̀. I have a lady of 39 years old. America ni mo wà ń sìn o. This particular lady, her level of education is college credit. I think for people in America, you will know what that means. She's based in New York. No, sorry, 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 sorry. Ẹni tí mò ń sọ yìí, mo ti match eléyìí o. Sorry o. You've been matched. I'm just mixing you up with ẹni tí mi tí match. Èyàn mo ti match yẹn, mo ti match yẹn nìyẹn. Sorry. Let me go back and see. Ah, ẹ mọ̀ pé èrò pọ̀ lórí platform. Àwọn tá a dẹ̀ ti match ńgbà míì náà, they are still there. It's not like I'm gonna match you and say, "Yeah, oh, this is it." Okay, so I have a woman. She's 54 years old. She's a nurse. Oh my God, sorry, profile yẹn tún ti kúrò. She's a nurse in America. And yeah, mo ti padà sórí profile woman yẹn. Mo ń bọ̀. Ẹ dúró o. Mo fẹ́, I always like to give you correct information. Kẹ́ má sọ pé à mo sọ báyìí. So obìnrin, 54 years old, she's a registered nurse. She has a doctorate degree. She's a Christian. She lives in New Jersey. Okay? She's 5'5" tall and she already has grown-up children. She doesn't mind a man that is in Nigeria, but this man, if you are in Nigeria and you want a woman like this, Ẹ̀yin náà ti rí pé obìnrin tó dúró déédéé ni obìnrin yìí. Ìwọ fúnra ẹ, o gbọ́dọ̀ dúró déédéé. You must have travel experience so that if you need to go and meet her in America, it is okay. Not pé kò ṣẹ̀ṣẹ̀ máa wá ẹni tó fẹ́ bẹ́ẹ̀ tó visa, tó fẹ́ ṣèwé fún ẹ. No. You yourself, you must have been somebody that has been traveling to advanced countries. And that is what I said for a lot of men that are in Nigeria that will come to me and say, "Oh, I want a woman abroad." I just matched two of them because they have travel experience. Wọ́n ti ń travel lọ sí abroad. So tó bá fẹ́ fẹ́yàn ní Canada, ó fẹ́ fẹ́yàn ní London, tí wọ́n fúnra ẹ tó ti dàgbà, fún àwọn àgbàlagbà yẹn ni mo mean o, tí o dẹ̀ ní restrictions mo fẹ́ travel, ó wà very easy, because most of these people you are looking at, they are there is because of loneliness. Wọn ò fẹ́ lonely mọ́, wọ́n ṣe fẹ́yàn. Wọn ò wá ní fẹ́ fẹ́yàn kó jẹ́ wípé ẹni yẹn á wà grounded sí ìlú kan, kò ní lè wá rí wọn, ọ̀wọ́n ò ní lè lọ rí. No, ìyẹn ò nice. That is why tó jẹ́ wípé ẹlòmíì ó lè máa rò pé àtórí ẹ mo fẹ́ jápa ọ̀mùwẹ́ tó fẹ́ fún mi níwèé ló ṣe ń wá partner. No, we want you to be comfortable ní iṣẹ́ ẹ lọ́wọ́. Thank you so much. Big Engine, ẹ ti dé. Ah, àwọn tèmi nìyẹn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you. You see that I'm clapping for you already. Wọ́n ti ń da gift bò mí nìyẹn, ẹ̀yin tí orí YouTube. Thank you. So má rò pé nítorí pé o fẹ́ jápa ló fi máa wáyàn. You must come here with good intentions pé truly you are looking for a partner. But because some people, wọn kì í get priorities wọn right, òun náà fi máa ń pẹ́ nídìí ọ̀rọ̀ matchmaking. Mo ní àwọn èèyàn tó jẹ́ pé ọmọ onílùú ni wọ́n, bóyá British born. Are you listening? Wọ́n á wá bá mi, wọ́n á máa sọ fún mi pé dandan dandan, ọmọ onílùú làwọn fẹ́. If you are a British person, I will say it and say it again, there is nothing stopping you láti fẹ́ ẹni tó wà nílùú legally, tó ń ṣiṣẹ́, tó bá jẹ́ pé bóyá pathway míì ló bá wọlé, tí kì í ṣe pé ìlú iná bí sí, or bóyá ó ti ní indefinite leave to remain. So far tó jẹ́ wípé ó bá rí i pé ó dúró dáadáa, ó níṣẹ́ lọ́wọ́. Ṣẹ́rí àwọn tẹ́mi ní issues with ni ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́, because tó bá ní o fẹ́ fẹ́ anybody tí ò níṣẹ́ lọ́wọ́, bùkátà ló ń gbé láti ilẹ̀ yẹn. Téèyàn bá tiẹ̀ dẹ̀ máa gbé bùkátà, á ní level tẹ̀tí bára yín dé. Kò ń ṣe pé láti ilẹ̀ kéèyàn má níṣẹ́ lọ́wọ́ kí n kàn déédéé sọ pé yes, mo fẹ́ match. I don't do it. If I ask you, "What do you do for a living?" tó bẹ̀rẹ̀ sí ní ṣe mẹ́mẹ́mẹ́, màá sọ fún ẹ pé sorry, this platform here is not for you, because èmi ò lè imagine sí kémi fúnra mi kí ni mo fẹ́ fẹ́ ọkùnrin kan kó má níṣẹ́ lọ́wọ́. Is that not madness? Mo sorry gan ni. Tèmi náà ò bá dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mi lè imagine kọkùnrin kan kàn déédéé wá sọ pé yes, ìwọ gangan ni mo fẹ́ fẹ́. Tó ṣẹ́rí, ẹ má jẹ́ ká máa deceive ara wa. Àwọn míì máa ń rò pé yẹn because I'm beautiful, obìnrin ni mí, mo fine. Gbàgbé fine, fine pọ̀. Do you understand? Something that is going to make you stand out is what is different about you. What you can, when people say what you can bring to the table, kì í ṣe pé wọ́n ní kó kó owó wá, but the kind of values tí wọ́n fúnra ẹ̀ tó ti ní as an individual. Do you understand? Because I see a lot of people lóòótọ́, when you say ẹ o like èèyàn, ó ṣe ó mọ̀, but ìwọ fúnra ẹ, 100% liability ló jẹ́. O ní nǹkan kan tó ń rí gbéṣẹ́. Ẹlòmíì lè sọ fún mi nísìnyí pé ẹ actually, I want to work, but right now I'm not working. Ọ̀ nítorí pé bóyá o ò lè kàn wà bọ́rọ̀ gidi kó o má ṣiṣẹ́, kó o dẹ̀ expect pé èèyàn kan máa fẹ́ fẹ́ confidently. Gbàgbé ẹ̀. Even tẹ́ni yẹn tó, even kó má wá sí orí matchmaking platform, kó rí ẹ níta, kó kàn wò ẹ báyìí pé wow, ọmọ ló dúró yìí, beautiful. Kò ṣe rí àwọn ọkùnrin ayé òde níwọ̀n tẹ̀ like bùkátà bùkátà ọ, wọ́n máa sá dànù ni. Ìyẹn ò mean pé bóyá tán bá fẹ́, wọn ò lè náwó fún ẹ later or something o, but at least wọ́n fẹ́ kí ìwọ gangan náà kó dúró dáadáa ní orí ẹsẹ̀ méjèèjì. Yeah, and that is why you see that on my own platform, èmi ò kì í deceive èèyàn. Ìwọ tó bá wá bá mi, mo ti rí àwọn ọkùnrin náà tó máa bá mi tá sọ fún mi pé, "Please, what I want is a sugar mommy." My platform is not for you, torí mi ò ní sugar mommy tí mo fẹ́ gbé fún yàn. Àwọn míì náà dẹ̀ máa dé wá ní, "What I want is a sugar daddy." Mi ò ní sugar daddy tí mo fẹ́ gbé fún yàn. Àwọn real partners tó jẹ́ pé intentions ẹni pé, ah, ó pẹ́ kí n tó marry o, I need somebody to live life with, tá a jọ máa help ara wa, or tá a jọ máa báwo náà ṣe ń sọ, ṣe dáadáa fúnra wa, not pé kò kàn máa rò pé èèyàn kan tó jẹ́ pé o kàn máa ṣe múwá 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 fún ni, fún tó jẹ́ pé òun nìkan ló máa ṣe fún ẹ. No, sorry. Ẹlòmíì máa ń wá, tó bá sọ fún mi gan lásán pé ẹ, ah, single parent lòun, òun wá ń wá ọkùnrin tó jẹ́ pé ó máa bá òun tọ́jú àwọn ọmọ òun and all that, màá sọ fún ẹ pé when you come to my platform, you may not get somebody from my platform, because with that type of mentality, I don't like it. Èmi tó ń bá sọ̀rọ̀, I know what it means to be a single parent, but by the end of the day, má máa ní ní agbárí ẹ pé ọkùnrin kan ló fẹ́ abẹ́ gbé bùkátà ẹ̀. No, dúró dáadáa lórí ẹsẹ̀ kó ti lè máa gbé bùkátà yẹn. Tọkùnrin bá dé, tó bá like ẹ, ó lè help ẹ out. But when you come with that kìíní pé ẹ̀hún ẹni tó fẹ́ bẹ́ẹ̀ gbé bùkátà, mo dẹ̀ rí ọkùnrin míì náà tó jẹ́ wípé bóyá á kàn wà ń bẹ̀, bóyá ó ti lè jẹ́ single father, The next thing tó máa sọ ni pé òun wá obìnrin tó jẹ́ pé ó máa máa tọ́jú àwọn ọmọ, tá dẹ̀ máa ṣoúnjẹ fóun. Cook ló ń wá ni. Ó ṣe lọ mú owó ẹ̀ kó máa fi sanwó fún cook ńgbà yẹn. So when you come with that sort of mentality, máa ń wò pé o ò tí get it right, o ò tí ní relationship. Tó bá ní relationship, wàá mọ what it takes. And that is why tó jẹ́ pé èmi máa ń sòótọ́ ọ̀rọ̀ fún yàn. When I tell people the truth, well, they may not like it, but that's the honest truth. You cannot be a man kó wà selfish, kó wò pé yẹn obìnrin tó ń wá, èyí tó máa máa ṣóúnjẹ fún ẹ, tó máa máa tọ́jú ilé, tó máa máa ṣe ni. Don't know. Nǹkan tó fẹ́ obìnrin fún kọ́ nìyẹn. Ẹ̀yin méjèèjì, ó yẹ kẹ́ lè ní important thing tẹ́ máa gbé ilé ayé ara yín jọ ṣe. That's just how it is. So please, I get it right. Do you understand? How I like you, Yetunde. Tatún lè lé ìbáyẹ tún ti délé ní mi ní dáàbòbò yín lóhùn ẹni tó ń ṣe "I like you, Yetunde" yẹn. Ẹ jẹ́ kí n continue pẹ̀lú nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́. Níbo ni mo wà? Ń bo la dé? Bí i pé àwọn ará Amẹ́ríkà ni mò ń sọ̀rọ̀ wọn lọ́wọ́. So ẹ̀yin ọkùnrin Naija, like I said, mo match àwọn ọkùnrin tí wọ́n ti dàgbà tí wọ́n ní, because a lot of àwọn obìnrin tán wà l'abroad tán ti kọjá 50 mi, wọn ò mind ọkùnrin ní Nàìjíríà, but níṣe ni àwọn náà ò fẹ́ ọkùnrin bùkátà. Yeah, because ẹlòmíì náà wà Nàìjíríà yẹn tó yẹ pé ọkùnrin ni, but mentality tó ní ni wípé tí mo bá fẹ́ àwọn obìnrin abroad yẹn, wọ́n máa ń sọ pé wọ́n máa ń lówó lọ́wọ́ torí pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n á lè máa tọ́jú mi. Don't come to me with that kind of mentality. No. Do you get it? Obìnrin abroad tó dúró dáadáa, ó fẹ́ ọkùnrin tó ṣé nísìnyí bí mo ṣe wà, èèyàn kan ló fẹ́ wá fẹ́ mi, ìwọ gan ò dúró dáadáa. You for real? You must be a joker. Bẹ́ẹ̀ ni. So èmi máa ń sòtọ̀rọ̀ fún yàn, mi ń deceive èèyàn, and by the end of the day, nǹkan tí mi ò bá lè wish ara mi, mi ní wish ẹ̀ fún ẹni ẹlẹ́ni. So àwọn obìnrin tẹ máa ń rí, tẹ máa ń rò pé à ẹ̀kíní kan yẹn, no, gbàgbé pé bóyá nítorí pé èèyàn kan ti dàgbà dé level kan, still wọ́n sì ní nǹkan tí wọ́n fẹ́ ìnà ọkùnrin. Do you understand? And nǹkan tó ń fẹ́ yẹn náà dẹ̀ la máa bá wọn fẹ́. So please, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà responsible and ẹ jẹ́ ká understand pé matchmaking platform is where you have to be real. Má parọ́ fúnra ẹ̀. Àti pé o young, àti pé o dàgbà, you have to be honest to yourself. That's the truth. Thank you so much, my darling, tó ń fún mi ní gift. Let me clap for you for that. Thank you, I really appreciate it. So ìgbà míì, téèyàn bá wà realistic, ó máa ń tètè lè get nǹkan tó fẹ́ ju pé kéèyàn máa parọ́ tanra ẹ̀. Anyway, let me continue with, I think people are sending me messages. For people that are sending me, I may not respond to you right now because mo ṣì wà ní online. Please, mi fẹ́ kí n wà too distracted by your answering your stuff right now. I will come back to you later on that. So ẹ jẹ́ ká ṣì máa bá gbogbo kínní lọ. Thank you so much, Chief Daddy, for your gift. I really appreciate that. Wọ́n ti distract me díẹ̀. So ó dà pé US ni mo wà yẹ. Sorry, I'm in USA. Mo ti pé èèyàn kan tó wà available fún yín. Let me see who else again. Okay, so ní the same America, I have a lady in Maryland. This one is 40 years old, single parent of two, looking for a partner. So if you know you are in America and you need a lovely looking woman, she prefers somebody based in America. Do you understand? Or does she even want, or maybe Canada, but I think our preference is more in America. So she is based in Maryland. So if you are around that area or you are in another state in America, you don't mind a woman of that age, you can reach out to me quickly so I can match you with her. I have another lady, she's 50 years old in another state. I think that one is in New York. Because right now, mi ò kàn fẹ́ dúró sórí pé mò ń wo gbogbo ẹ̀ mọ́. That's America lele. Then Canada, yeah, I have a lady, she's 47 years old. I have another one, she's 54 years old. Gbogbo wọn yẹn náà wá ọkọ. Okay, so if you are above 50 and you are looking for a partner, reach out to me. So màá lè match yín ní kíákíá kíákíá. Ní UK, I have this particular woman that is she's 56 years old, yeah? And okay, let me read out her profile to you. She's 56 years old. She's based in London, originally from Ijebu. She's 5'5" tall, single mother of two children. Single mother of two.
She has a diploma in nursing. She's a Christian. So she's a mental health nurse. She's a mental health nurse ní obìnrin tí mò ń sọ yìí. And she's looking for a loving man, man between the age of 60 and above. Okay? Someone that is tó wà comfortable and okay. So if you are a man within that category, I mean, within that age bracket, reach out to me. But she wants someone that is based in this country as well. I think for the nurses, I have about three nurses like that. I have another one that is 55, and I think there's another one that is 54 in UK. So gbogbo wọn yẹn náà ni wọ́n ń wá partners. So if you're a man above the age of 50, 55, 60, please reach out to me. We need you so we can match you quickly with any of these people tí wọ́n wà nílẹ̀. So I sorry, you people that you are sending me questions, mi lè dá yín lóhùn sí because ẹ ti fẹ́ máa distract me, because I looked at one question and I feel maybe I should answer the person, but I cannot answer you right now. So this person said you're a widow. Yeah, that person that is a widow, don't worry, I'll come back to you. There's another person that said I am single, I'm 40. I know, I've seen your messages, but tí mo bá ṣe tán, mo máa wá. But before I come, make sure that you are ready for me, because I'm going to actually, while I'm doing this, I can send you the questions you are supposed to answer so you can start dealing with that. Tí n bá dẹ̀ fi máa ṣe tán, màá lè wá concentrate lé other things tó jẹ́ pé ó yẹ ká ṣe, okay? Because and for some of you tẹ́ ti wà lórí platform tí mo ti send question tó yẹ kẹ́ dáhùn tí ẹ dá mi lóhùn, kò sí problem. Within 24 hours, téèyàn ò bá ti dá mi lóhùn, máa ń block wọn kúrò lórí platform mi ni. So don't think, ah, this woman bóyá ó ṣakọ or whatever. Èmi ò ráyè ni. Ẹni tó bá fẹ́ waste time, there's no point for you to bother to come. Do you get it? Because I don't have time fún time wasters níbí báyìí. My own platform is a serious platform tó jẹ́ pé èmi gan mi ò ní time tí mo fẹ́ máa waste pẹ̀lú yàn. Kíákíá ni ẹni tó bá wá fún matchmaking ni mo fẹ́ ṣe. So you will see that now I've just sent you the questions you are supposed to answer for some of you 31. So just take your time quickly, answer all the questions. Please read through the questions and answer everything, because one thing I don't like doing is going back and forth. And some people do that. Tí wọ́n bá send questions sí yín, ẹ select àwọn kan, ẹ answer, ẹ ní dáhùn ìyóògbé mi. Téèyàn bá ń bi ẹ́ ń sìn your religion, you need to answer it, whether you're a Christian or a Muslim, your age ẹ so mi ìmẹ̀ tẹ máa ń yọ sílẹ̀. You don't need to do that. Answer all the questions so that by the time I look at the questions, màá ti mọ̀ pé okay, mi ò need láti máa go back and forth lérí pé mò ń béèrè eléyìí. And please, I love it when you answer everything on same page, because tí mo bá ju questions yẹn, wàá rí pé page kan ni. Tí ìwọ náà bá fẹ́ answer me, just answer me on the same page pé okay, name leléyìí o, age leléyìí o, kìíní kan, send it back to me like that, okay? Òun ni mo ṣe sáré jù sí ẹ̀yin tẹ́tí one sin fẹ́yìn tẹ́ ṣì need number yẹn is +234 803 308 3891. Okay, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tap or continue tapping, don't stop tapping. Real FM, let me see. I'm going to send you the number in your ṣé DM ni so that you can come to me. +234 803 308 3891. Real FM, I'm sending you that number now. Matchmaking. Oh, nìyẹn. So pick the number from your DM. I've sent it to you. So you can come to when once you pick it, just come straight and Abiola Tosin. You don't see, don't disclose too many information about yourself online, please. Just wait for me to give you the number, or you pick the number and come. Ibẹ̀ yẹn ni lèèyàn ti lè máa sọ a lot nípa ara ẹ̀. +234 803 308, +234 803 308 3891. This is the matchmaking number. Ó wà lórí screen ó, ṣé ẹ rí náà ń bẹ̀ yẹn ni? You will see it níbi tí topic yẹ kó wà. The number is there. Pick it from there. Abiola Tosin, I've sent it to you in your DM on TikTok. Check it. I use my backup page to send it to you. Because ẹ̀yin kọ̀ọ̀kan tí mò ń rí kíní yín lórí bíbá, mò ń send ẹ̀ sí yín so that you have it straight away. T Money, let me send the number to you as well, because some people, they will tell me they don't have that number. But bí mo ṣe ń pè yẹn náà, tẹ́ bá listen dáadáa, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, my previous lives, they are recorded, they are there. No, sorry, lórí YouTube. When you go there or you see any matchmaking video tí mo ṣe síta, number yẹn wà ńbẹ̀. But listen to the number is +234 803 308 3891. Number yẹn nìyẹn, okay? Matchmaking. So Nigerian number ni 803 308 3891. T Money, I've sent it to you. Pick the number, send me a message, and I'll be able to respond to you. Benga, let me send you the number. Because we need men, we need women. Benga, it says you're okay. I follow you with my backup page. But yeah, that way I can be able to send it to you, because right now it's saying I can't send it. Follow back. Gbogbo yín tẹ́, okay, gbogbo yín tẹ́ follow mi pẹ̀lú kíní yín. Ẹ má worry. Oh my God. So many people want this number today. Yeah, so I've sent it to a few of you, please. So people must compliment my beauty. No, when you say people doing very well in Nigeria, that I can match them. Somebody said something. I'm just reading it. To be honest, there is women and men doing well financially in it's not about financially right now. What you don't understand is when it comes to the issue of immigration right now, a lot of people, especially the younger ones, wọn ò fẹ́yàn láti African countries. I will say it and say it again because I always say it to people. Whether you like, be doing financially well as a younger person. When I mean younger person right now, I'm talking about maybe women that are below the age of, listen to this, so below the age of maybe 45 downwards. Men below the age of 45 downwards. No. Because ṣé rí, àwọn professionals or àwọn tó ń ṣe dáadáa tí wọ́n wà ní abroad, wọn ò ní patience for what it takes to go and marry somebody from Africa tí kò understand. Let me break certain things down to you people. Tí kò understand how the system works. Number one, reasoning wọn ti yàtọ̀ síra wọn because inú system yìí làwọn wà, wọ́n ti wà formed. Ẹni tó wà ní Nàìjíríà, bóun ṣe ń reason ní Naija ó yàtọ̀. So wọ́n believe pé for them, àwọn fẹ́ kóra wọn sí problem ni, yàtọ̀ sí ọ̀rọ̀ ìwé. Ń pé tó bá lọ gbéyàn wá ní Nàìjíríà sí tó jẹ́ younger person, headache ńlá ni. You see, the reason why matured women or men would not mind is the fact that wọ́n mọ̀ pé àwọn ti kọjá certain age táwọn máa deal pẹ̀lú àwọn issues kan. Like number one, à ń raise ọmọ. Number two, à ń bímọ papọ̀. Are you listening? All these things, people don't think deep. You just looking at it like, oh, èèyàn ń ṣiṣẹ́ olówó lọ́wọ́. No, it goes beyond that. Èèyàn ń ṣiṣẹ́ olówó lọ́wọ́, kò kúrò nínú system Nàìjíríà rí, kò understand bí system UK ṣe ń ṣiṣẹ́ or system America. Tí ó bá dé, rude shock làwọn nǹkan kan máa jẹ́ fún. And àwọn ọmọ tó wà younger wọn yẹn, wọn ò ní that kind of patience láti máa sọ pé yẹn báyìí báyìí báyìí. Wọ́n á wò pé, ah, eléyìí kò understand system yìí rárá, bó làwọn ti fẹ́ bẹ̀rẹ̀. So ìyẹn number one, ó ti kọ́kọ́ jẹ́ issues fún wọn. So they don't want to deal with all that. But for somebody that is already in the system, they don't mind. If you're already in the system, they don't need to think about, mind you, ẹlòmíì wà, wọ́n ṣiṣẹ́ olówó lọ́wọ́, kò travel out kúrò ní Nàìjíríà rí. Tó bá fẹ́ wá sí ìlú yìí, tó bá match ẹ̀ pẹ̀lú ẹni tó ti níwèé tó ṣe, ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ máa bá ṣe ó yá, báwo ló ṣe fẹ́ ṣe visa, kí náà máa need requirement. They are not ready to do all that. So me ń tọ̀yàn, máa sòótọ́ fún yín ni pé there's no point. If you are doing well financially in Nigeria, I can match you with somebody doing well financially in Nigeria. Both of you can work together. Kẹ́ jọ travel tẹ́ bá fẹ́ travel out. Yeah. Thank you so much. Ẹni tó ń fún mi ní gift. Let me clap for you because I have not clapped for you today. So thank you. I really appreciate that. So ń gbà mí, nǹkan tẹ́ kì í get nìyẹn. So tí ẹni yẹn bá ń claim fẹ́mi pé ẹ because òun níṣẹ́ tó dáa, mo ti rí bọ̀bọ̀ kan tó sọ fẹ́mi pé ẹ engineer lòun, ó tiẹ̀ wọṣọ iṣẹ́ and all that, pé so ẹni tóun fẹ́ is somebody. Why is this thing doing this? Ẹ tap bóyá ó ti wà stagnant. Mo sọ fún yín, you people should keep tapping and sharing this. So tó sọ fún mi pé ẹ irú ẹni tóun fẹ́, ẹni tó wà ní abroad ni. Meanwhile, lòun fúnra ẹ̀, bọ̀bọ́ yẹn is 40, ṣé 43 years or so. Lóòótọ́, ó níṣẹ́ tó dáa, ó ṣe, kò travel out of Nigeria rí. Ó dẹ̀ wá bá mi pé dandan dandan, ẹni tó wà l'abroad ló fẹ́. Bó ẹni tó wà l'abroad ò fẹ́ ẹ̀ náà. Tí iṣẹ́ ẹ̀ bá dáa, tó dá ẹ lójú, ò ní láti máa dúró de èèyàn kan tó wà ní abroad, because ìwọ fúnra ra iṣẹ́ ẹ lè gbé ẹ lọ sí abroad, yeah. But because ìwọ fúnra ẹ mọ what it takes, pé it's not just about iṣẹ́ dáa or whatever ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, it takes more than that. So if you know confidently you are working and you have good standing financially, èèyàn tó wà Nàìjíríà náà tó jóbìnrin tó ń ṣiṣẹ́, tóun náà dúró dáadáa, ẹ jọ fẹ́ra yín náà, ẹ jọ wà papọ̀ as partners. If you now discuss amongst yourself pé, "Look, you know what, ó wù wá ká lọ sí abroad," then work towards it and do it together. Because a lot of younger people, ṣé ọmọ 38 years old tó wà ní ìlú yìí, tó jẹ́ pé ibi náà bí sí, tó ń ṣiṣẹ́ ń bí báyìí, tó jẹ́ pé professional ni, màá sọ fún pé ó yá ń sìn kó wá kí wọ́n á lọ match ẹ̀ mọ́ ọmọ 40 years láti Naija, kò ní dá mi lóhùn náà, tó dáwọ̀ pé, "What the hell is this woman talking about?" Some of them are even telling me pé àwọn ò fẹ́ tí ò bá jẹ́ ọmọ onílùú, not to talk of ẹ tí mo fẹ́ lọ gbé wá láti Africa. They will not listen to you, and there's nothing one can do about that, because that's just the honest truth. Because èmi náà, even àwọn ọmọ táwa fúnra wa, bí mo ṣe wà yìí, mo ní ọmọ tó jẹ́ 26, mo ní ọmọ tó ti wà over. So kí n wá máa sọ fún nísìn ń pé tó bá ti fẹ́ fẹ́ yàn o, èèyàn kan wà ní Nàìjíríà tó like ẹ́, á kàn wò mí ni pé, "Mom, are you sure you are okay? What's that for?" Yeah, because they don't understand what you're talking about. They look at you like, ṣé ọmọ ti tán ní ìlú yìí táwọn fẹ́ fẹ́? And tí o understand culture, tí o understand certain things, there's no way they're gonna cope with that. They will be able to cope with that. For older people, it may work, but for the younger ones, be realistic. Kẹ má máa tan ayín jẹ. Wọn lèmi ṣe máa ń sọ fún yín. And ọ̀pọ̀ ìgbà, there was a video that I put out when I said Fàwọ̀rajà. See, it's not even, let's even forget about the issue of Fàwọ̀rajà nípa àwọn ọkùnrin tó wà l'abroad. The culture tí wọ́n wà nínú ẹ̀, ó ti structure ọpọlọ wọn pé báyìí ni wọ́n ṣe ń ṣe nǹkan nínú system yìí. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, system tẹ́yin náà wà nínú ẹ̀, ó ti structure ọpọlọ yín pé tí mo bá ní ọkọ, báyìí ló ṣe gbọ́dọ̀ máa ṣe nǹkan. Ìyẹn máa kọ́kọ́ jẹ́ problem, because tó bá débí, wà á kọ́kọ́ wò pé, ah, irú rádàràdà wo lélẹ̀? Ọkùnrin expect pé kí n máa bá òun pín owó ilé ìsan, pín owó ìyẹn san. But that is how the system here works. So ìyẹn lásán kọ́kọ́ máa jẹ́ issue, toróbìnrin tó jẹ́ pé mentality tó ń gbé bọ̀ nìyẹn, gbà tó bá dé bí àwọ̀ pé, ah, irú náà òun ò lè ṣe náà, kó máa tó jẹ́ pé ní Nàìjíríà, ọkọ ló máa ṣe gbogbo nǹkan, tó máa ṣe gbá, tó máa ṣàwo. So all those things, ìgbà míì ó máa ń tend to work better tó bá jẹ́ pé kúkú wà pẹ̀lẹ́ tó wà nínú system yẹn, yàtọ̀ sí pọ̀rọ̀ immigration ti wá tight nsìn, àfẹ́ṣèwé fún yàn, àṣèwé fún yàn, kò sẹ́ni tó ready láti máa ráríwọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. I have to be honest with you. So that is why tó jẹ́ pé to make life easier for everybody, ó better ẹ wá yàn nílùú tẹ́ ẹ wà. Àwọn older people tó jẹ́ pé àwọn náà ò mind, wọ́n ti wò pé at a stage àwọn ti fẹ́ máa relocate lọlé, wọ́n lè má mind, wọ́n lè find comfort in somebody tó ń gbé ní Nàìjíríà, for example, than pé okay o, ẹni tó wà ń bí. Yeah, so that's where the difference lies. So èmi máa ń sòótọ́ ọ̀rọ̀ fún yàn o. So when you say, to be honest, there are men doing financially well over there and here, it's not about financial issues. Lele, it goes deeper than that. It goes deeper than that. Because in most cases, some of them, they feel pé they are doing financially well over there yẹn àti àwọn tó wà níbí báyìí yẹn, torí age tí wọ́n wà, ìgbà tán bá fi máa wọlé, tán máa match wọn papọ̀, tán máa ṣe, bóyá náà máa last ọdún kan àbọ̀dún 2 pẹ̀lú ra wọn, gbogbo ẹ̀ máa dàrú nìyíà. Because one, the shock system yẹn gangan, shock tó kọ́kọ́ máa gbé fún wọn, wọn á wò pé yẹn ṣé bí nǹkan ṣe ń ṣe, ah, no, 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 I don't think I can cope. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, to even rule it out is better. Let's just stick to how we are doing it. So that's that when it comes to pé mo match yín. And I see some older men that come to me. When I ask you, ẹlòmíì, for example, o máa sọ fún mi pé o ti níyàwó, o lọ́mọ mẹ́rin márùn, ìwọ gangan ó ṣe struggle láti take care àwọn ọmọ mẹ́rin márùn tó ní pẹ̀lú ìyàwó ẹ̀ yẹn, o dẹ̀ wá ń bá mi pé o fẹ́ obìnrin abroad. Mo máa ń wò yín pé ṣé ẹ rò pé obìnrin abroad náà orí ẹ̀ kú àbí wọn lọ́pọlọ tó fi jẹ́ pé á dẹ̀ lajú ẹ̀ sílẹ̀ tó bá ti àfẹ́ ṣe second wife? Ìwọ tó jẹ́ pé you are a man, you are struggling with bùkátà tó wà lọ́rùn ẹ̀, ló máa wá lòun wá fẹ́ ṣe second wife. Ẹ máa wà realistic now. Ẹlòmíì tí máa ń sọ fún, ó máa ń wò pé, "What is this woman talking about?" But please be realistic. A lot of women tí wọ́n, okay, there is this lady, òun náà máa ń ṣe matchmaking ní Canada. I saw a video she put out.
She looks good, she's a pretty lady, single parent ni. Ó lóun ti wá ń wá ọkọ, pé ó ti dé state tó máa sọ síta pé òun ti ready, òun fẹ́ ọkọ, pé but ọkùnrin tóun fẹ́ ní Nàìjíríà, listen to this very well yo, ń pé a ní owó ẹ̀ lọ́wọ́, a dúró dáadáa, pé òun ò lè fẹ́ ní tí ò lówó lọ́wọ́. Àwọn èèyàn ń bu lọ́ndà kòkó rán wọn, èèyàn á sọ nǹkan tó bá fẹ́ ni. Wọ́n ní àpèmọ́ra lèèyàn ń poríire, ní tó fẹ́ ló ń sọ yẹn. Ń pé tó bá dẹ̀ jẹ́ pé ẹni tó ti níyàwó tẹ́lẹ̀ ni, bóyá what they call like rich alhaji, ó lá jẹ́ ẹni tó jẹ́ pé owó yẹn á pọ̀ gidi lọ́wọ́ ẹ̀ débi pé àwọn máa lè máa ṣe holiday káàkiri lórí different yacht. Àwọn tó bá tóun bá fẹ́ travel wá sí Nàìjíríà báyìí, ticket àti ready lọ́wọ́ kan, nǹkan nǹkan, pé òun ò mind irú ìyàwó kejì bẹ́ẹ̀ yẹn. Pé ṣùgbọ́n ẹni tí ò ní nǹkan kan, kó wá fẹ́ bó ṣe rí beauty òun báyìí, bí gbogbo ẹ̀ ṣe dúró, tí gbogbo ẹ̀ set, kó wá lọ fi ra oúnjẹ ìyà, kó lè possible now. So, and that is where I feel people are not realistic. But tí obìnrin mi bá jáde tó parọ́ pé ẹ kíyà máa jọkùnrin yẹn, kó tiẹ̀ má ro oúnjẹ jẹ, àtàwọn ọmọ tó ti nílé tẹ́lẹ̀, wọ́n á fẹ́, wọ́n á ṣìyàwó kejì, máa tán rẹ̀, irọ́ ló ń pa. Most women tí wọ́n máa ń comfortably agree láti ṣìyàwó kejì, comfort máa ń wà ń bẹ̀, and the type of comfort tó máa ń wà ń bẹ̀, financial ni. Bẹ́ẹ̀ ni, tí kò bá sí ń bẹ̀, òrìṣà jẹ́ pé méjì obìnrin mi wo ló dénú bọ̀ ń gbà míì, ó lè má dénú bọ̀ tán bá wò pé ọmọ nǹkan gidi wà ń bí mẹ́, ọmọ wọn á jẹ́ ó dénú o. Yeah, because wọ́n á wò pé ti pé àwọn tí ọkọ máa suffer yóò ti kúrò níbẹ̀. Do you understand? Àwọn èèyàn tán máa sọ̀rọ̀, ẹ máa gbọ́ ẹ irú àwọn obìnrin. There was a guy we were talking one day. One of the things this guy said to me is this, pé let's look at Ṣadé Ọkọyà, pé irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn ló yẹ kéèyàn máa fi tọrọ, wípé by the end of the day, look at Ṣadé pẹ̀lú bàbá Ọkọyà látòyè ọdún yìí, wo bó ṣe ń ṣe pẹ̀lú màá yẹn, wo bó ṣe ń ṣe. Mo wo bọ̀bọ̀ yìí títí báyìí, mo ní ṣé mo lè sọ tọrọ fún ẹ? Do you know that Ṣadé is like that nítorí wípé Ọkọyà ní owó ni? Tí ẹ̀hún Ọkọyà ò bá ní irú owó tó níyẹn, you may not see that side of Ṣadé like that, but the comfort is there for her. So what are you talking about? Àwọn obìnrin míì, you will say their best nítorí wípé ọkùnrin yẹn rí owó fi tọ́jú wọn, owó yẹn wà ń bẹ̀, but jẹ́ kó sá fẹ́rẹ́fẹ́, another side ló máa rí. Mo ní so fair enough wípé gbogbo everybody ń rí ó ṣe báyìí, ó ṣe bẹ́ẹ̀ yẹn, ìkíní kan. Mo ní because comfort yẹn wà ń bẹ̀ ni. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tí comfort bá wà ń bẹ̀, ìwọ̀nba ni ẹlòmíì máa ronú àwọn certain things mọ́, but tí kò bá sí comfort ń bẹ̀, á wò pé kóun wá lọ máa fi ra òun jìyà tó jẹ́ wípé ẹ máa jọ jí làárọ̀, ẹ̀ tí mọ̀ nǹkan tẹ fẹ́ jẹ tílẹ̀ bá mọ́, wà wá ní kó wá ṣèyàwó kejì fún yà. You for real? Be realistic. Ah, èmi máa ń wà realistic o, èmi máa ń sòótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ má jà tọra wa jẹ. So ìgbà míì, ẹlòmíì wọ́n máa ń sọ pé kìnnì kan, mo ní mo ti gbọ́. So rò pé yàn kan tí kò ní sówó, tí kò ní sí nǹkan kan, tó jẹ́ pé gbogbo àwọn àbẹ́ á máa sọ pé yẹn táwọn bá jáde, kó máa fọwọ́ ra òun gẹ̀gẹ̀, kó máa gbé òun gẹ̀gẹ̀, á wò pé wò ṣó wa ókè ṣá láyé, ẹ má bá mi try shit yẹn mọ́. Yeah, see the side of a woman you get at times, the way tí ọkùnrin tó fi máa treat obìnrin yẹn, ó wà ń bẹ̀. Same thing for a man. Yeah, same thing, because nígbà míì, it's not always èmi táwọn èèyàn ò bá sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn, máa kàn máa wò wọ́n ni pé ẹ máa tanra yín jẹ, ẹ máa tanra yín. Àwọn míì tẹ máa rí, tẹ máa ní ọ̀ wọn ò dẹ̀ wá mind wọn, ilé wọn lovely gan, wọ́n ṣe ìyàwó kejì, nǹkan nǹkan. Ẹ lọ wo nǹkan tó wà ń bẹ̀, ẹ wo man tí wọ́n ṣe ìyàwó kejì fún yẹn, financially, ṣó wà okay or not? Ṣó wà okay or not? So ń gbà míì, ìyàlẹ́nu ńlá ló máa ń jẹ́ pé ẹlòmíì náà máa fi pé ẹ ń gbà míì, ẹ ṣe bá máa ń sọ pé love ṣe rí lóòótọ́, love dà o, but kó tó dé stage pé love máa wà nínú nǹkan ní ayé tá wà yìí, is it not something that is going to attract you to that person first, be it the looks? Yeah, at least kó tó wà kọ́kọ́ wo fọ́tò ẹni yẹn pé jẹ́ ìwò, ṣé ọrùn ẹ̀ ò rọ́, ṣé ẹsẹ̀ ẹ̀ ò rọ́, ṣó dúró straight, ṣé mo like ẹ̀, kí love yẹn tó máa wá setting. Yeah, bó ṣe rí gangan ni. And that is why tó jẹ́ pé ńgbà mi, because ẹlòmíì máa wò pé ah, mo sọ pé kò ń send the full picture. Why? Because we want to see all your features, pé bó ṣe sọ fún mi pé ò ní disability, bẹ́ẹ̀ yẹn ló ṣe wà. That's why I need you to be standing. Tó bá jókòó ya fọ́tò fún mi, tó jẹ́ ní tó jẹ́ pé kò lè dá dúró dìde ńkọ́? Yeah. So ń gbà míì, a fẹ́ kí fọ́tò tó máa send kó ṣó gbogbo orí ẹ̀ délẹ̀ so that wọ́n á rí. A fẹ́ mọ̀ bóyá o slim, a fẹ́ mọ̀ bóyá o sanra. Mo ti rí ọkùnrin tó máa sọ fún mi pé the way I want my woman, tall straight. Ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ tall straight? Kì í ṣe pé ó wà curvy bí àwa kan báyìí tó yẹ pé ẹ ṣe wájú, ẹ ṣe dì. Àwọn kan ò fẹ́ rí nǹkan bẹ́yẹn. Mo ṣe ìgbà tí ṣe rí, let me tell you one thing.
When I started doing matchmaking, ó la ojú mi sí a lot pé really, man yẹn ní tall, straight. Mo ní, ah, mo ti gbọ́, which means pé àwọn kan tí wọ́n bá rí rùnmùrùnmù tó jẹ́ pé wọ́n wà a little bit chubby, wọ́n yọ àyà, wọ́n yọ ìdí, òun ò fẹ́. Yeah, there are men like that. But meanwhile, ẹlòmíì máa sọ fún ẹ pé, ah, all Nigerian men, they love it tí wọ́n bá rọ́yàn tó ṣe gàgàgà, tí wọ́n bá rí ìdí tó ṣe gbàgbàgbà, pé gbogbo wọn náà like ẹ̀. Gbogbo wọn kọ́, gbogbo wọn kọ́. Yeah, thank you so much, ẹni tó ń fún mi ní gift. Àwọn kan, wọ́n fẹ́ nǹkan wọn moderately ni. Èmi tó jọ́kùnrin, tó bá tiẹ̀ rí ẹ tó ṣàyà gbangba yẹn báyìí, ṣe lẹ̀rú máa bà pé, à, eléyìí tún ti pọ̀ jù, kò fẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn kan kẹ̀, ibi tó máa kú sí nìyẹn pé ẹ kí ló ṣẹlẹ̀, à, ìyẹn gangan làwọn wà, bó ṣe wà gangan nìyẹn. So, but in matchmaking, gbogbo kìíní náà ló wà applicable. And tá a bá sọ pé àní address, à ń tanra wa jẹ, because the truth of the matter is one man's meat is another man's poison. Bó ṣe rí gangan nìyẹn. So èmi máa ń sòótọ́ ọ̀rọ̀ fún yàn. Ìwọ tó bá feel pé kò sí bọ́lọ̀ ń ṣe dá ẹ náà tó ò ní rí èèyàn títí ẹ tó jẹ́ pé ó máa like ẹ. Do you understand? So ìgbà míì, don't think, ah, maybe because of my looks. No, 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 no. Ẹlòmíì, ẹ máa rí wọn tó yẹ pé obìnrin low cut náà máa gbọ́n dẹ̀ máa look so beautiful pẹ̀lú ẹ̀. Ẹlòmíì, irun wá gùn. Ẹlòmíì, so bí Ọlọ́run ṣe dá ẹlòmíì, máa sọ fún ẹ sìn pé òun ò fẹ́ yàn. Kò sí bí èèyàn pupa yẹn bó ṣe lè fine tó láyé, á ní rárá, òun ò fẹ́ sẹ́. Àní àwọn ọmọ dúdú bíi kóró oṣù bí àwa báyìí yẹn lòun fẹ́. Èèyàn pupa ò tiẹ̀ ní fine lójú ẹ̀, kó dàbí egbin, á lóun ò fẹ́. Tẹ́niyàn ò bá tí dúdú, kó jẹ́ pé tán bá paná, agídí lẹ fi máa rí nínú òkùnkùn bí àwa báyìí, kò ní like ẹ̀. Dúdú yẹn ló máa máa wá káàkiri. Mẹ́wàá ẹlòmíì máa rí dúdú yẹn, á wò pé kí ni eléyìí tó dúdú ọ̀họ̀họ̀ yọ lọ́ọ̀ má jẹ́. Do you understand? So that's it, that's life. You cannot say, oh, because èmi ò dẹ̀. And the thing is about my matchmaking is mi kì í force èèyàn lérí èèyàn. Tí n bá send ẹ̀ sí, it is your decisions. So you must be able to say, oh yeah, I can feel what I'm seeing, I love what I see, and then you go for the person. But if you don't like what you are seeing, you don't love it, ọmọ, kò sí much tí mo máa lè ṣe. Máa kàn pé okay, no problem náà ni a ṣì máa máa bẹ́ẹ̀ wá ni. But I will only advise pé listen, please try and be reasonable. Má máa wà unrealistic, because tó bá ti wà unrealistic, ó máa pẹ́ gan níbẹ̀. Kò dẹ̀ sí èyí tó kàn mí. Tó bá yá, nǹkan tí mo máa ń ṣe fáwọn tó bá wà unrealistic, tí mo bá ti send ẹ léyàn lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, tí mo rí pé léyìí kò wà realistic, ṣó mo nǹkan tó kàn máa ṣẹlẹ̀? Wàá kàn déédéé rí pé ò rí platform mi mọ́ ni, torí máa wọ̀ ọ́ kí n sọ fún ẹ pé ọmọ, tó bá ní any commitment tó ti ṣe síbí, tètè gbà, sorry. You know why? Because máa wò pé o ò tí ì face situation tó ní láti face gangan, and ó máa pẹ́ fún ẹ kó tó lè ríyàn. Mi ní parọ́ fún ẹ. Okay, typical example, ṣé mo lè sọ fún yín? And eléyìí has nothing to do with anybody. Ìgbà míì tí mo bá sọ nǹkan jáde, it's not because, oh, I want to talk about your situation. Tí wọ́n rò pé situation yẹn ó ń ṣẹlẹ̀ sí èèyàn bíi mẹ́ta mẹ́rin lórí platform mi. Okay, there is a particular woman now, ó wà ní ìlú mi, bóyá bíi Dublin, let's put it like that now. Kò wá mind. Woman tí mò ń sọ yìí is about 52. Kò mind ọkùnrin tó wà ní Nàìjíríà. So there is a particular match tí mo wá rí, tí mo propose sí. Instantly tó dẹ̀ ṣe rí ọkùnrin yẹn, ó ní ọkùnrin yẹn, òun tiẹ̀ like ẹ̀, ó fitting fún gbogbo nǹkan tó ń fẹ́. Ẹ̀hún ọkùnrin yẹn is about 64. Ó lóun ò mind pé so nǹkan kan. Okay, now when it comes to, òun ló fi jẹ́ pé àwọn question tí máa ń bèrè, máa ń bèrè for a reason. When it comes to the number of ọmọ, this particular man, ó ní ọmọ mẹ́rin. Nínú ọmọ mẹ́rin tó níyẹn, méjì nínú àwọn ọmọ yẹn, wọ́n ti ṣetán, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti dèèyàn tara wọn. Ìkẹta nínú àwọn ọmọ yẹn, ó wà ní yunifásitì, ó wà níbi third year. The last one, ó wà ní yunifásitì, ó wà níbi second year, right? So technically, gbogbo àwọn ọmọ yẹn náà ti dàgbà. Obviously, man yẹn ti dá wà for a while now. This obìnrin tí mo sọ fún yín pé ó wà ní Dublin yìí, òun náà wá ní ọmọ, ó lọ́mọ mẹ́ta bọ́. Nítorí pé ó tètè bẹ̀rẹ̀ sí bímọ, àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, méjì ti ṣe tán, wọ́n ti ń ṣiṣẹ́, ìkan wà ní final year.
Ó ti fẹ́ ṣetán. Nígbà tẹ́ tí wọ́n jọ rí ẹ̀hún picture àti profile ara wọn, both of them wọ́n like ara wọn. Obìnrin yẹn náà lòun like ẹ̀, òun ṣe òun mọ̀. Ó wá béèrè gbogbo situation, nǹkan tó kù àdẹ sọ fún un. Now obìnrin yẹn wá sọ fún mi pé nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé nítorí situation of àwọn ọmọ yẹn, òun ò ní lè go ahead pẹ̀lú ẹ̀. Mo wá ní, kí ni situation àwọn ọmọ? Ó ní àwọn ọmọ ọkùnrin yẹn, pé gbogbo wọn kọ́ ló ti ṣetán ní school. Ok, títí ẹ̀, second one títí ẹ̀, ìyẹn ti ṣetán ní inú ọdún tá a wà yìí ní school. Ní pé òun ò fẹ́ ọkùnrin tó jẹ́ pé ó sì lọ́mọ kankan tó wà ní school, òun fẹ́ kí gbogbo àwọn ọmọ yẹn kan ti ṣetán pátápátá. Meanwhile, ṣe mọ̀ pé ọmọkùnrin yẹn méjì ló ti ṣetán, tó ti ń ṣiṣẹ́. The third one, ó ti wà ní final year. The second one ti wà ní second year. Now, between me and you, as I'm talking to you, how is that a problem fẹ́ni tó fẹ́ relationship pẹ̀lú ọkùnrin tó dẹ̀ ti feel lonely látijọ́ yìí? How is that a problem? Because èmi máa ń sọ kinní kan fún yàn pé, look, if you are not realistic, o máa pẹ́, wàá pẹ́ ń bẹ̀. And as a matter of fact, ìgbà míì o lè end up láti má rí yàn, torí you will just be picking on little little things, ẹ eléyìí, ẹ ìyẹn. Meanwhile, ẹn tá à ń sọ yìí, ọkùnrin wà very comfortable, olówó ẹ̀ lọ́wọ́ o. Obìnrin náà wà comfortable, olówó ẹ̀ lọ́wọ́. So what has pé ọmọ tó ti wà ní yunifásitì ní ṣe pẹ̀lú relationship yín bẹ́yẹn? It's like kí obìnrin kan wà nísìn, kó ní àwọn ọmọ tó ti, ó jẹ́ single parent, right? Ó ń tọ́ àwọn ọmọ, last born ẹ̀ ti wá wà ní yunifásitì. Ó wá pàdé ọkùnrin kan sìn, tẹ̀fẹ́ jọ fẹ́ra yín, kọ́kùnrin yẹn máa sọ pé yẹn òun ò lè fẹ́ torí bùkátà. Jọ, bùkátà wo ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé fún ọmọ tó ti wà ní yunifásitì, last born? Àwọn ọmọ ẹ̀ tó kù ti jáde, wọ́n ti ń ṣiṣẹ́. Ó mí ìpò ṣe ń tanra ẹ̀, ò tí ready fún any relationship nìyẹn. So èmi máa ń sòótọ́ fún yàn, because the bulk of the bùkátà, obìnrin yẹn gan ti gbé nǹkan ẹ̀ fúnra ẹ̀. Yeah, because ọmọ tó ti dé uni, jọ, kí ló kù? Tírú ọmọ bẹ́ẹ̀ gan tí ò bá rí yàn, ó lè tọrọ ẹ̀ jáde uni yẹn. Ó dẹ̀ ti láwọn ẹ̀gbọ́n tó ń ṣiṣẹ́, mind you. And this is even abroad là ń sọ yìí, where a parent is not really required láti máa wá sanwó uni fún ọmọ. Ṣe rí pé wà interesting? So téèyàn kan bá wá dì mọ́ yẹn pé àkíní kan, má kàn wọ́n pé wo, èmi ò ń waste time ara mi, mi ì ní fẹ́ dabble into pé kí n máa bẹ́ nìyẹn go back and forth for nothing, torí mi like máa waste time ara mi, mi dẹ̀ ń fẹ́ kéèyàn waste time mi. Màá kàn rọra sọ fún ẹni pé má bínú, ọkọ ìyàwó tó ń wá ò ní lè rí lórí platform tèmi, torí platform mi ń bí máa ń sòtọ̀rọ̀ fún yàn ni. Ẹlòmíì tí n bá sòtọ̀rọ̀ fún, akọ́kọ́ dìjà, torí akọ́kọ́ bínú. Woman kan ti wá ń jọ́ kan rí tó sọ pé ìgbà tí mo send gbogbo question yẹn sí tó ṣe, ó ti dáhùn o. The next thing, ó wá send voice note sí mi pé yẹn òun ò tiẹ̀ tún tí ì sure bóyá òun ti fẹ́ partner, pé because òun tún ní bóyá kóun lọ rò ó dáadáa. Mo dẹ̀ ní, that's beautiful, try and do that, because you need to be 100% convinced that this is what you want to do before you go ahead and do it. The next thing, ló tún bínú. Ẹ jọ, kí ló yẹ kí n sọ fún ẹ? O ní ò tí sure, wípé o sì fẹ́ lọ rò dáadáa. Mo dẹ̀ ní mo ti gbọ́, ó wà òkè. Ó tún bínú wípé ẹ Sister Yétúndé, ṣe nǹkan tó yẹ kẹ́ sọ nìyẹn? Ẹ tiẹ̀ try láti convince òun. Mo ní, really, let me tell you something. Ìwọ ló ń feel lonely, kì í ṣe mi. Ìwọ ló mọ bí tí bàtà ti ń ta ẹ lẹ́sẹ̀ pé kíní yìí mo ní ìdẹ̀. So me trying to bóyá force ẹ or convince you too much yẹn gan is too much. Ó mean pé mo fẹ́ confuse ẹ ni. So you are not sure, I want to by force make sure pé ẹ mò ń kó sí ẹ lórí pé dandan dandan. No, ah, o gbọ́dọ̀ wà sure, because ìwọ ló ní ìdẹ̀, kì í ṣe mi. I'm just there to serve as an intermediary to be able to help you get what you need. You get it? So I don't think anybody gbọ́dọ̀ máa convince èèyàn unnecessarily in that aspect. It's something that you must have sat down yourself and think about it, that you know what, àwọn èèyàn kan wà nílé wọn báyìí pẹ̀lú ọkọ àtìyàwó wọn or pẹ̀lú partner wọn, wọ́n ń gbádùn ayé. Weekend dé, wọ́n jọ jáde. Ìwọ kàn dá wà nílé, wàá jí, wàá sùn. Weekend, wàá kàn máa wò bu ní bí nǹkan míì. O dẹ̀ feel pé life yẹn ti sú ẹ, o ò dẹ̀ tètè ríyàn. O feel pé, okay, let me go on matchmaking making platform. So that decision is yours. I will only tell you maybe at times the benefit of having a partner. But okay, tó bá ní partner ń sìn, ẹlòmíì ń sìn. Mo rí lady òyìnbó kan tí mo pàdé jọ́ kan, à ń sọ̀rọ̀, ó sọ kíní kan fún mi pé òun ò mind láti ṣe solo travelling, òun máa ń dá travel, tó wọn á dá travel káàkiri. Mo ní ẹ̀hẹ́n.
Báwo ló ṣe máa ń gbádùn irú tẹ́mi bá Ọlọ́run má jẹ́, because most times téèyàn bá dá travel, tó déédéé dá wà ní hotel room, ìwọ nìkan, o kúrò nílùú tó wà, ibi tó wà, wá dá travel tí kò kì í ṣe pé ìyẹn gan ìrònú ni now. Is it not madness? Ìwọ nìkan kàn dá travel, dá wà, o ò ní partner, o ò ní anybody, kò ṣe pé bóyá wà àtàwọn ọmọ, kò ṣe pé kínní, o wá lọ jókòó sí ìlú tó mọ̀yàn rí bẹ́ẹ̀, o wá ń dá lọ kiri. Ah, mo ní ìyẹn ó strange sí mi o. Some people do it o, do you know that? And they enjoy it. But èmi bí èèyàn kan, mi ò lè enjoy irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé the way tí gbogbo wa ta ṣe rí, we are different. I cannot enjoy such, but some people may enjoy it and they can do it. But àwọn míì, wọ́n ṣe ń dá wà day in day out yẹn, gbà táwọn ọmọ wọn bá ti dàgbà, wọ́n ti ṣe, depression máa ń set in fún àwọn míì, because reality yẹn ó máa hit wọn in a very bad way. Yeah, because wọn ò dá wà nínú ilé rí. Sórí tó bá ṣì ń rí comfort pé yẹ ọmọ wà pẹ̀lú ẹ, wọn ti lọ school, ó ń sọ̀rọ̀ ní yàrá ẹ̀, ò ń gbọ́, ó ń ṣe yẹn, ọkàn á sì máa balẹ̀ pé kò sí big deal. Bọ̀jọ́ tí reality máa set in fẹ́lòmíì nígbà tó bá wòkè, tó wọlẹ̀, tó wo everywhere àti kò sọmọ kankan mọ́, tán ti gbé báàgì wọn, tó ní kálukú ti bá life wọn lọ, á wá wò pé wow, sókàn ti wá kó nìkan báyìí nílé. Ẹlòmíì ò kì í lè cope, and that is why tàmá sọ pé tó bá ti rí pé ó ti fẹ́ dé stage yẹn, tètè bẹ̀rẹ̀ sí ní wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kó o máa wò pé jẹ́ kí n lọ sórí matchmaking platform kan, tètè bá mi wáyàn, so that tẹ́ni yẹn bá fi máa lọ, èmi náà tiẹ̀. But even tẹ́ ẹ̀ bá tiẹ̀ jọ gbé, as in ìwọ àti partner yẹn, at least there's always somewhere you are looking forward to pé okay, I'm gonna go there tomorrow, he's gonna come here tomorrow, a jọ fẹ́ lọ sí sinimá ni, a ní plan, à ń lọ sí France, à ń lọ sí Portugal. There's a beauty to it. That's just it. Èèyàn ò ní máa dáṣà ayé ẹ̀, kó máa wòkè wọlẹ̀, kó máa bú sẹ́kún lójijì, wọ́n máa sọ pé kí ló ṣẹlẹ̀ sí ẹ ọ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn o. Okay, so anyways, ẹ̀yin tẹ́ fẹ́ wá fún matchmaking, ẹ wá sí orí nọ́mbà tí mo fún yín, +2348033083891. Okay, so ẹ jẹ́ kí n go into there's something tí mo ní mo fẹ́ sọ quickly. There is a kinní kan tó ṣẹlẹ̀, fídíò, ó dàbí pé fídíò yẹn tẹ́ wà lórí Facebook mi lẹ́ máa rí. Àwọn tí wọ́n wà ní, ẹ̀yin tẹ́ wà lórí TikTok mi àti YouTube, I don't know if you mi inú yẹn ti lè come across that video, but this video, to be honest, gbà tẹ́mi gan wò, ṣé kí n sọ nǹkan fún yín, ó ń piss me off, ó ń piss me off, but at the same time mo ní mo máa fi wọ̀nyí, even though ìgbà mi ò dà yín pé TikTok ò kì í fẹ́ ká máa fi àwọn nǹkan kan wọ̀n bọ̀, eléyìí ò ń ṣe nǹkan kan. It's a good video, so ẹ jẹ́ n wò bẹ́ẹ̀ bóyá ẹ lè rí.
So there's this South African guy, our neighbor here. Anytime Zite goes to throw the bin, or anytime I send Zite to go outside and do anything, Zite will come in and keep complaining that this boy is stopping her, that this boy this is always telling her to follow him inside his apartment, stuff like that. So now Zite went to throw the bin and she came back to tell me that the boy started dragging her hand. And I think I'm the same age with this guy. I don't know what she wants from my daughter. Let's go and I just want to confront her. And I want this to be in the camera before ndị befa ga-ebido sị na meme. Is it a move? That's your go.
South Africa ló ti ṣẹlẹ̀ o, but Nigerian lady ni woman yìí.
Hello. Please, yeah, I'm looking for you. Come see, are you recording?
Yeah. Why?
Why am I recording you? I'm recording for your purpose. Why I'm recording you shouldn't be the issue. I want to understand, why are you always calling this girl each time she goes to throw the bin?
No, I didn't go there. I just wanted to know her name and stuff. She's old enough now. She can make decision for herself.
She's old enough to take decision for herself. You said you wanted to do what?
I wanted to know how old she is.
You want to know how old she is?
Yes.
Why do you want to know her age? Are you why? Why? Are you related to her in any way?
She's just a girl. She's my neighbor, something like that.
She's your neighbor.
Yes.
Why didn't you come to ask me how old she is? Because you have every time you see her coming to throw the bin, you always call her. Okay, you want to know her age and you're asking her to follow you to your apartment.
Yes, there's nothing wrong. I was just she wanted to show her around my place. That's
You want to show my daughter around your place? God, I beg you. Ụmụnne m, nekwanụ m trouble. Nekwanụ m ka m si bịa South Africa. Kwụ na afụ m trouble. You want to show my child around your house? 11 years old girl. She's not even up to 11. She's going to turn 11 by November. And you said you want to go and show her your house.
So, as you I'm old enough.
How old are you? How old are you? I want to know.
I'm older than her, 23, 28 years.
You're 28 years, and you want to show 11 years old child inside your house. Is she your sister? Is she your cousin? I don't understand. Okay, now, why were you dragging her hand when she refused to come?
I didn't drag her hand, I was holding her.
You were holding her.
Mm.
Zite,
He dragged me.
Oh, now you
He was forcing me to go inside his apartment.
He was forcing you to come inside. Where was he standing when you were coming?
When I was coming, he was standing there and watching me come. When I came closer, I started asking me to come into his apartment. And then he started dragging me.
Oh, so you came here to South Africa just to do this. You're a Nigerian, I'm a South African. I have a right to do anything here.
Ṣé ń gbọ́?
Okay, you're a South African. You have right to do anything, including molesting my child, because this is child abuse.
Yes.
Do you know that?
Can you please go because you are talking nonsense. Please go. Go. This is my country.
I'm talking nonsense.
Yes, I can do She's old enough.
This is your country. You can do anything.
You can see she has boobs. She's old. She's mature right now.
Okay, she have books.
Yes.
These books, is it for you?
Ẹ rí pé wèrè ni bọ̀bọ̀ yìí.
Did we say that the book she got is for you? Hey, when I don't try me. I'm not your usual South Africa. I'm not your usual Nigeria. When I don't try me, oh, don't try me. Don't try it with me. Don't try it. You see, you were asking me why I'm recording. I'm recording you so that I can show the whole world. So that if anything happened to my child, they will know who to hold responsible. Leave us alone. Leave us alone.
Ah, man, then you are going at least.
Eh, I'm going. I'm going to go. We are going to go. But until then, can you leave us? Can you leave us, me and my child, my children alone? You're telling me that she got books. She's old enough.
And she's beautiful, as you can see.
She's beautiful. Is she your daughter?
No.
Are you her father? Are you her brother? What is your business with her beauty? What is your business with her beauty? I want to understand. If you have a child and somebody at your age is doing that to 11 years old child, are you going to be happy?
Why do you talk for her? She must talk to me, talk for herself.
She's not up to, no, she can't talk for herself until she's 18. I'm her mother, she talk for her. That is the law. Until she's 18, she cannot talk for herself.
Can you please go? Go.
No, you can't just ask me to go. Because if you try that, I'm gonna get the cops for you. If you try that, I'm gonna phone the police.
Stop recording me.
You can't ask him to stop recording. You can't see record him. Record him so that I can put it out there. So that if anything happens to my child.
IDs. How did you arrive here?
Okay, are you immigration?
Hey, God.
Are you working with immigration? What is your business how I got here? What is your business? Are you working with immigration? You think you're a South African? She's also a South African. Even if I'm not a South African, she is a South African because she was born here. Please respect yourself. Don't ever, don't ever, ever, ever. You said you're 28, you said you're 21. I know you're older than those age you mentioned. At your age, you don't want to respect yourself, Abby. You don't want to respect yourself. I am not your usual Nigerian, no. I am Isi adịrọkwa m mma. Isi adịrọ m mma. Anaghị m anụ ife. Respect yourself. Respect yourself. Anytime you see my child, just move, go on your way. Don't ever stop my child. Not to talk of dragging her. What do you want to take her inside this room to go and do?
I didn't drag her, I was holding her. She knows.
Why are you holding her?
Dragged me.
You said you didn't drag her, you were holding her. Holding her for what? What's the reason? Why are you holding her? Why are you holding her? If your big brother come back, I will come and see him. But when I see his car here, I will come and see him to warn you. Stay away. Go and look for a job. Stop staying at home. You're old enough. Please don't touch my daughter next time. You will not like me. Is it a move?
Okay. Ṣebí gbogbo yín náà ti rí fídíò yẹn. Now, personally, when I watched this video, to be honest with you, I was really mad. Because number one, this is not even something you are supposed to be discussing with this guy.
I was really mad.
Straight away, ó yẹ kó lọ get ọlọ́pàá ni. For the guy to have guts láti máa sọ pé ọmọ 11 years old pé ẹ̀, but she has boobs. Can you imagine that? Ha. Obìnrin yẹn gan, even when she's saying, "No, I'm not your typical Nigerian," I'm looking at her like, you are very patient, my dear. What? Because irú bọ̀bọ̀ yẹn, to be honest with you, mi ò tiẹ̀ lè ever ever trust ẹ̀ ní around ibi tí ọmọ yẹn bá wà again. Because ìgbà míì, okay, Imagine pé that woman, ìyá ọmọ yẹn ò sí around, tó drag ẹ̀ bẹ́yẹn, tó rí drag wọlé, ó tún sọ lójú ìyá ẹ̀ pé, "But she's beautiful." Is that not ridiculous? Nǹkan ń ṣẹlẹ̀ o. And that is why tó jẹ́ pé all these people pàápàá tán ṣì wà ní South Africa, I really don't know what they're gonna do, because by the end of the day, even though we are saying pé kó involve police, tí police tán bá involve police, àwọn South African police yẹn, ṣé as Nigerians ṣán lẹ́nu ọ̀rọ̀ mọ́ báyìí? Because àwọn yẹn ti ń pariwo pé kán, you can hear what the guy said pé how did they get into the country? Kí ló ń ṣe ń lu àwọn? Pé I'm a South African and I can do anything and get away with it. You can imagine that. I think a lot of you, ẹ̀yin tẹ́ bá ṣe, because mọ̀ pé ńgbà mi tá bá ṣe àwọn videos wa yìí, ó máa ń lọ káàkiri. Tẹ́ bá ṣì wà ní ìlú yẹn, ẹ gbọ́dọ̀ wà extremely careful, because tó bá máa dé stage pé all these people ń sìn, wọ́n á bẹ̀rẹ̀ sí molest àwọn ọmọ yín káàkiri, wọ́n máa ṣe tẹ́ẹ̀dẹ̀ ní rí nǹkan kan tẹ́ máa ṣe sí á sad gan, because ẹ̀yẹn wọ ọmọ kékeré yẹn, 11 years old, kí idiot yẹn kó máa lanu ẹ̀ sọ òṣì orí burúkú bẹ́ẹ̀ yẹn, ó wà irritating, I'm telling you. But she's beautiful, she can talk for herself, ọmọ 11 years. Ah, ó ga o. So when I saw that video, ibi tí mo ti play ẹ̀ fún yín yẹn is actually on my Facebook page, because mo gbé síbẹ̀. There are some videos like that tó jẹ́ pé èèyàn lè post síbẹ̀ yẹn, mi kàn kí n gbé wá sí orí èmi ní TikTok or YouTube ni. But at least because I'm doing a live stream, I just feel let me show you and then, I mean, hear from you guys. What if you are the one tó jẹ́ ìyá ọmọ yìí or bàbá ọmọ yìí, please, what will you do sírú bọ̀bọ̀ bọ̀bọ̀ wèrè bí eléyìí? Ó lágbára o. Okay, ẹni sọ pé she should have reported the issue to the police straight away. Of course, straight away. What am I doing nonsense? Tí bó tiẹ̀ àwọn bó tiẹ̀ ṣe ń dáhùn yẹn, I did not drag her, but I hold her. Who the hell are you láti hold her in the first place? Oh. Àwọn míì ní sùúrù náà, because mi ní parọ́ fún yín, it is so irritating to me. Tó bá jẹ́ pé rọ́mọ yẹn fà bó ṣe, ó tún sọ lójú ìyẹ́ pé, "But she's beautiful." Can you imagine? And then you can still trust your child around that type of man? Bó ṣe wà yẹn gan, ó yẹ after tó kúrò lórí ibẹ̀ yẹn o, if she's watching, she's still supposed to go and report to the police just in case, because bọ̀bọ̀ yẹn ó ti ní in his head pé as a South African, he can do and undo. I'm telling you. And that is exactly what they're doing. Tó fi jẹ́ pé ẹ máa rí tán máa lọ máa bá àwọn other African kìíní tán. Anyway, ṣé wọ́n tiẹ̀ ti ń sọ pé kán kúrò nílùú yẹn ń sin àwọn tán wà ń bẹ̀? Because I really don't know how they want to do it. Ìyẹn náà ló fún láyà láti lọ máa fa ọmọ sọ pé ẹ, but she has this, she has that. It is well, it is disturbing, it's very annoying. When I saw it, ṣe ló dàbí pé kí n fòwọ́ inú fóònù yẹn. And a lot of people actually commented on my Facebook. Comment yẹn pọ̀ gan lábẹ́ fídíò yẹn, but ìgbà míì mo kàn máa ń wò ni pé oríṣiríṣi rádaràda ó kúnlé ayé yìí, because adúrú àgbàlagbà ẹni tó jẹ́ pé ní age and level tó wà yẹn, irú ẹ̀ ló yẹ kó lè protect irú ọmọ báyìí, òun ló ń ṣòṣì àti ránu pẹ̀lú ọmọ yẹn. So you can just imagine. Oh, it is well. Anyways, ṣé yẹn nìkan? Ó dà pé fídíò méjì ló yẹ kí n fi wọ̀nyí o, but the second one, I don't know what's that one about. Anyway, ẹ ṣá, ẹ̀yin tẹ́ bá ń gbé ní ṣé area wọ́n dárúkọ Sango Ọ̀tà, Sango Ọ̀tà, be very careful, because there's a video that I saw about àwọn bandits tí wọ́n sọ pé next place táwọn fẹ́ lọ attack ní Nàìjíríà, nílé ilé láàrin Èkó, ní Sango Ọ̀tà. Ṣé dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní that Sango Ọ̀tà area, ó dàbí pé àwọn area kan wà tán ló porous gan bẹ̀ yẹn. Ẹ careful gidi gan ni o pẹ̀lú ọ̀rọ̀ àwọn bandits, because oríṣiríṣi tó kàn ń ṣẹlẹ̀, bọ́n ṣe ń sọ pé wọn ò sí mọ́, ẹ̀wọ̀n kan ń gbérọ́ ní kinní kan, bẹ́ẹ̀ ni wọ́n ń wà o, because there is one eléyìí gan àsàtẹ̀ní náà ni mo rí fídíò eléyìí, this woman.
Ẹ jọ, ẹ láti sọ̀rọ̀ sókè sábà.
Wọ́n wọlé gbé mi, wọ́n wọlé mi ni o. Ah, they came to my house on Arab Road o, Kwari New Site o. They enter around 8:30 o. They carry my children, carry my son, carry two of them, they kill one, they took one away o. Hey, Hey, they say they give me 3 hours to look for the money.
Ẹ káàárọ̀.
If not so, I will not know what they will do. And bring one, two phone o, one phone o. Hey, and that's on 7 million. Hey, hey, yeah. Ayé mi o, ayé mi o, ọmọ Nàìjíríà, gbà mí, ẹ gbà mí o. Hey, yeah.
Èmi ò mọ nǹkan tá a lè
Ayé mi o.
Ṣé ti reach out sí Bianchi police station tó wà ní Arab Road? Bianchi police station.
Ọmọ mi. Ah, yeah.
Ẹ pẹ̀lẹ́ náà.
Yeah.
Mo ní ṣe ti reach out sí Bianchi.
Ṣe ṣáà sí róbìnrin yẹn mẹ́yẹn, wọ́n wọlé obìnrin yẹn, ó ní wọ́n gbé ọmọ, wọ́n ti pa kan nú àwọn ọmọ woman yẹn, wọ́n dẹ̀ gbé kan lọ, bóyá ẹyọ kan or more than one, I don't know. And what they are telling her is to go and get ₦7 million, pé they are giving her within 24 hours to get the money. If not, ẹ lè imagine level tí Naija wà. Ṣe é kó crazy? It's so sad, so so sad, because àti sọ́sọ́sọ́, but àmọ́ bí ta fẹ́ sọ sí mọ́ what actually is going on. But all I can say is, everybody, ẹ ṣáà máa careful, ẹ má rìnrìn alẹ́ pé ẹ fẹ́ travel even from one state to the other. Ẹ gbọ́dọ̀ careful gidi gan ni, because it's all these things, when I see them, they are so scary to me, really really scary. Ẹni tó ń sọ̀rọ̀ ìbòmí wàá mọ ìlú tó ń sọ tán pé ó ti ṣẹlẹ̀ yẹn. Fẹ́yìn ẹ̀yin tẹ́ mọ̀ bẹ̀, ẹ lè mọ̀. I don't know where they call Gwari or kìnnì kan, kí ni orúkọ bí tó pè.
Ẹ jọ, ẹ láti sọ̀rọ̀ sókè sàmà.
Wọ́n wọlé gbé mi, wọ́n wọlé mi ni o. Ah, they came to my house, Arab Road o, Kwari New Site o. They enter around 8:30 o. They carry my children, carry my son, carry two of them, they kill one, they took one away o. Hey, Hey, they say they give me 3 hours to look for the money.
Ẹ káàárọ̀.
If not so, I will not like what they will do. And bring one, two phone o, offer phone o. Hey.
So ẹ̀yin tẹ́ bá mọ area yẹn, mọ ibi tó ti ṣẹlẹ̀ yẹn. I don't know where that is, but I just saw the video and I feel it's sad. Okay, it's in Abuja. Okay, àwọn tó ń mọ̀ bẹ́ẹ̀ ti ń sọ wọ́n l'Abuja ló wà. Ṣèbí ńgbà tá à ń sọ pé wọ́n wọlé wọ́n wọlé káàkiri, àwọn kan ń sọ pé a kàn spread news tá a mọ̀ ní. Ṣé bóun nìyẹn? Evidence kan nìyẹn ni. Àbínú ilé kọ́ ló sọ pé wọ́n wọ̀ yẹn? Ọ̀yàn ni wọ́n wọlé òun. That's the house they are living in it. So it's very shocking when at times you try to create all this awareness for people and some people will be telling you pé ẹ kàn spread the news nípa Nàìjíríà, kìíní kan ṣe gbálé tí àwọn ìkòkò bàbá sásùn. Ṣé tí nǹkan ò bá dáa, kí everybody dákẹ́ kán má sọ̀rọ̀ ni? No, it's the question. Àbí bóyá there is a lady that came out, or a lady tó actress Ruth Kadiri, mo rí fídíò ẹ̀ tó ṣe jáde tó ń sọ̀rọ̀ nípa level of bí nǹkan ṣe wọ́n burúkú ní ìlú yẹn ń sìn, wípé tí wọ́n bá rí tomatoes tí wọ́n ń rà ní ₦5,000, how little it is, ó máa shock àwọn èèyàn. And in that kind of system náà lẹ́dẹ̀ ṣe máa rí àwọn tó jẹ́ pé all they earn in a month is like ₦50,000. Ńgbà tẹ́ bá fi ordinary, I mean, 5,000 ra ordinary tomatoes, èló gangan ọbẹ̀ gangan, ṣé wọn ò nílò bíi 20,000 láti sè é? So how will people be able to live on that type of money ní Nàìjíríà yẹn, tó dẹ̀ jẹ́ pé everybody kàn wò pé kọ́kàn máa dákẹ́, kàn máa sọ̀rọ̀? Níbo ni ìlú yẹn ń lọ? It's ridiculous. It's so so ridiculous, because I don't, to be honest, even ìwọ tó bá wà ní abroad nísìn, I'm telling you this because from the last time I went to Nigeria, level bí nǹkan ṣe wọ́n is another level. Tó bá kó 200, 300,000 dání, kò kí ń ṣe owó mọ́. Kó tó dijú lajú, o máa ná tán. Tó bá wọ supermarket lásán, wà ná over 100,000. What am I talking about? Mo wọ supermarket ǹjọ́ kan, mò ń sọ, mo ra nǹkan. Ìgbà tí wọ́n máa gbé owó mi jáde, bóyá wọ́n ní 180 or 200. Nígbà tán tẹ receipt yẹn, mo wá ní, "Are you guys for real?" I had to tell them that, "Listen, can I have the receipt, please?" Because mo fẹ́ cross check everything one after the other. They now looked at me, they said, "But ma, it's your receipt." Àwọn ò lè hard mọ̀ pé nǹkan tí mo rà ní. Mo ní nǹkan tí mo rà ní 200. Ah ah, kí ló lè tó yẹn? Pé kí ló lè tó yẹn? I couldn't get over it. So tó bá fi pé o lọ Nàìjíríà ń sìn, o sì rò pé nínú account ẹ o láwọn millions kan, olówó ọmọ gbàgbé. By the end of the day, kó tó dijú lajú, because àwọn nǹkan tó jẹ́ pé they are nothing before, wọ́n ti wọ́n. Ordinary toilet roll in Nigeria, do you know àwọn kan báyìí tó máa ń tà tó cheap láyé ìgbà yẹn, tó jẹ́ wípé pack of it, maybe it's like 250 or 200? Do you know how much they sell it right now in Nigeria? Because èèyàn kan ní pé kí nígbà tó bá tiẹ̀ wọ́n náà ti ń ta ẹyin, crate of ẹyin ní ₦6,000. Okay, tó bá ra crate of ẹyin, tó ra Indomie, mi mo iye tó ń ta Indomie Naija sí, I don't mean mọ mi ní prices yẹn lórí, but bóyá náà ti ní máa ta Indomie ní bóyá 10 or 12,000.
Nǹkan méjì mẹ́ta ló máa rà tó máa ná 50K nísìn láwọn supermarket mi. I'm telling you that. So it's not as if kínní. So àwọn nǹkan basic things tó jẹ́ pé láyé àtijọ́ is nothing, ṣótán, òun làwọn èèyàn ń kọ síta fún mi yẹn, 6,000, six five, 7,000. You can imagine, one item nìyẹn. So ńgbà tó bá fi máa mú items bíi márùn mẹ́fà, tó bá mú Milo lásán, or kó mú powdered milk, àwọn oní tin one yẹn, bóyá wọ́n á máa ta kọ̀ọ̀kan ní two five or 3,000, I don't know, small ones nìyẹn o. Àwọn poundo yam tá máa poundo iyán tá à ń jẹ ń bì yẹn, olú olú abiola ọ̀la, ó dàbí pé ńgbà tí mo rí kan báyìí, mi mọ how many kg, 10,000 or 12,000 wọ́n máa ń ta. Mo pé, are you for real? Seriously? So tell me how àwọn ordinary people bọ́n ṣe ń cope. Ordinary people tí mo mean ni pé àwọn tó jẹ́ pé bóyá kì í ṣe pé owó yẹn ó pọ̀ tó yẹn lọ́wọ́ wọn, báwo náà ṣe ń cope? So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó kàn máa ń shock mi ni pé, ah, àwọn omi tá a máa ń rà yẹn, Eva bottled one, tán bá so iye tán ta pack kan, máa wọ pé, are you for real, guys? And seriously, people like us, they look at it like you shouldn't be complaining when you're in Nigeria, because lójú wọn, wọ́n fi pèsè lẹ́sẹ̀ pounds sí náírà. But ọmọ gbàgbé ẹ̀. What I told somebody is, à ń ṣe bẹ́ẹ̀ yẹn náwó ń bì. Bẹ́ẹ̀ ni, tí mo bá ra nǹkan £50 nílé mi báyìí sí, mo sì máa long tó máa last mi fún. Nàìjíríà, tó bá ra nǹkan 100,000, kó tó dijú lajú, ó ti tán. What are you talking about? So èèyàn mélòó ló lè afford irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ordinary àwọn kí náà ń pe kíní ẹ̀hẹ́n, Eva is 4,000, imagine. Ṣé ordinary pure water gan lọ́ọ̀ ló mi tán tà yẹn? Olówó ló ń yàdí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ń sìn yìí, because irú mi tí mi ò tiẹ̀ kí ń mu any other omi àfi bottled water, wọ́n á wò ẹ́ pé olówó ni ẹ̀. I'm telling you, nǹkan tó yẹ kó jẹ́ basic something, ó wá di nǹkan ńlá. Ordinary sardine, ẹ máa gbóye tán pé. So wàá wò pé, how do people live? Let's be honest. Téèyàn bá fẹ́ ṣe ọbẹ̀ gidi ní Naija, bóyá kò ná rárá ń sìn, á ná bí 20K at a go or more than that. So ọbẹ̀ yẹn kẹ̀yàn mélòó ló máa lè serve when you have a family of how many? So àwọn tó ní ọmọ ọ̀dọ̀ ńlé, tán sì ń bọ́ ọmọ ọ̀dọ̀ wọn, tán sì ń ṣe gan, wọ́n ń try ni, wọ́n ń try ni, because by the end of the day, kò funny rárá. Sorry, wọ́n ti try láti pè mí, bóyá mo ti pẹ́. How long ni mo ti ṣe lórí live stream? Let me send a message. Can't pick this call. Sorry, guys. So ẹ wá rí wípé èèyàn kàn wò pé, ah, báwo làwọn èèyàn ṣe ń cope ní Nàìjíríà? Because gbogbo èmi làwọn sales girls nǹkan nǹkan wọ̀nyẹn ní ayé àtijọ́, not even ayé àtijọ́, nísìnyí, èló náà ń gbà? How much are they earning? Mind you, some of them, sorry, I'm on a live stream, can I call you back, please? So ẹ rí i pé ìhùn ní ìsinyìí, èló náà ń gbà tán bá dẹ̀ lọ́mọ tán ṣe. So àwọn tó ní business gan, wọ́n struggle because the business is not moving and you have to keep spending so much money when it comes to pé o fẹ́ san salary, o fẹ́ san gbá, o fẹ́ san àwò. So mi mọ báwọn èèyàn ṣe ń cope. That is why tó jẹ́ wípé ìwọ tó bá fẹ́ lọlé, má ṣe bí ayé àtijọ́ tó máa rò pé ó ti ní 500,000 kan, ó máa wà òkè tó bá lọ o. Owó tó máa ná nínú epo fún epo mọ́tò lásán, ẹ̀mí àfẹ́ bọ̀, not to talk of any other owó. Òun ló ṣe sọ náà sọ pé even àwọn tó ń lọ party nsìn, wọn náà kì í ná, wọn náwó lẹ́yìn ẹyọ ẹyọ ọmọ bundle bundle dẹ̀ ni. Ah, ó ga o. Tó bá fẹ́ lọ party nsìn, tó fẹ́ lọ náyàn lówó ní Nàìjíríà, wàá ní tó bundle bíi mélòó tó máa gbé sí báàgì tó fẹ́ lọ náà wọn, àbí? It is well, it is well o. You can't even calculate how much you spend. I know it's just crazy, but I just keep thinking, I don't know how else ni wọ́n ṣe fẹ́ ṣe. Ìjọba ò dẹ̀ fi bẹ́ẹ̀ ràn yín báyìí. Anyway, èmi kàn ní kémi tún sọ tèmi ni o, because ìgbà míì mo kàn máa ń rò ní pé báwo làwọn èèyàn ṣe ń cope really. Wọ́n ní wàhálà yẹn pọ̀ gan. Who should we vote now? Any suggestion? Ah, èmi kẹ̀, ẹ jọ̀ọ́ o, irú nǹkan bẹ́ẹ̀ yẹn má bí èmi. Èmi ò mọ̀, I don't know. Ṣé mo pé one thing, if you notice, if you are on my pages, ẹ rí i pé mi ò kì í dabble into politics púpọ̀, because kí n má parọ́ fún yín, I don't know which way to go, because the truth of the matter is, last Election tí wọ́n ṣe, tí wọ́n fi yan aṣíwájú, èmi gan as a person, mo wà highly disappointed, because in as much as a lot of people wọ́n ní divided opinion nígbà yẹn pé okay, wọ́n máa ṣe dáadáa, wọn ò ní ṣe dáadáa, èmi ò wá expect pé Nàìjíríà máa bad báyìí. I'm being honest with you, mo wà highly disappointed because from the kind of track record tí a gbọ́ wípé no matter what o máa perform, máa ṣe, ah, Nàìjíríà ló wá dìdàkudà báyìí. Ah, no, mo wà disappointed o. So téèyàn bá ń bi mí nísìnyí bá ṣe wà yìí wípé táwa nìkan wá mú, èmi ò mọ̀, because gbogbo àwọn tó ń mú sílẹ̀ náà, wọ́n ní ẹ̀wọ̀n Obi, wọ́n ní Àtìkù, wọ́n ní Sowore. I don't know, I really don't know. Mi ì mẹ́ni tó lè ṣe, I don't know. But ẹ̀yin tẹ́ wà Naija tó jẹ́ pé ẹ wà nínú ẹ̀ understand, my car cost me 100,000 to fill the, of course. Ah, what are you talking about? Ó máa cost àwọn tó lò òun ló fi jẹ́ pé gbogbo àwọn tó ní àwọn big big jeep yẹn níṣẹ́ náà ń wá ibi tán ti máa park ẹ̀ sílẹ̀ tán lọ ń gbé mọ́tò. Mo lọ́rẹ̀ẹ́ kan, nígbà tí mo dédé rí tí ọmọ ẹ̀dẹ́ láti Amẹ́ríkà, wọ́n wá ní wọ́n wá kí mi, mo bá rí mọ́tò tó gbé wá, mo wá ní, à, kí ló dé tó jẹ́ mọ́tò yìí ló gbé? Mọ́tò ẹ̀ ń kọ́ ẹ̀hún? Ó wà rẹ́rìn, ó ló wà bẹ́ẹ̀, kò sí kankan tó ṣe. Mo ní, àkílódé tó gbé? Ó lépo ni. Mo rẹ́rìn, mo fẹ́ dákú jẹ́, mo nítorí epo. But kò kí ń ṣòun nìkan o. Mo rí pé a lot of people ṣe náà ń gbé mọ́tò ńlá sílẹ̀ tán lọ ń gbé kéékèèké gbé nítorí pé epo, nítorí epo. Torí jọ yẹn mo tiẹ̀ kọ́kọ́ feel funny pé àbáwo ló ṣe máa gbé ayé àtijọ́ tó yẹ pé àwọn mọ́tò knock about, wọ́n fẹ́ rán yàn ṣẹ́ sáré gbé lọ kínní, ìyẹn ni wọ́n fúnra ẹ̀ wá kó sínsìn. À, ó ní, "My darling," pé epo yẹn fẹ́ pa òun. Mo ló ti di bẹ́ẹ̀, so you can imagine. So èmi ò mọ o, mi ì mọ àwọn tó lè ṣe o, I don't know. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà ní kẹ́ ẹ mọ̀. Ẹ mọ̀ pé àwa báyìí, gbogbo ọ̀rọ̀ politics Nàìjíríà, kí n má parọ́ fún yín, kò yé èmi dáadáa. Mo kàn máa ń wo gbogbo ẹ̀ gbà míì, ó mi tiẹ̀ kò tiẹ̀ yé mi, kí n má parọ́, because I look at it like àwọn tó wà ńbẹ̀, ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣèkà ní o? Ṣé wọ́n fẹ́ ṣe kó wà òkè ní o? Because there are so many things tẹ́ bá rà àwọn videos mi ta máa ń ṣe jáde pé okay, this is happening abroad, that is happening abroad, ẹ̀yin náà ẹ try kẹ́ gbérù nǹkan báyìí wá sílé, kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n tiẹ̀ ṣe bíi pé wọ́n rí wa, wọ́n tiẹ̀ ṣe bíi pé kíní nǹkan míì náà ń ṣe. So I don't know, I don't, just based on the question tẹ́ni yẹn béèrè. But àwọn kan lè wà online tán lè sọ fún yín o, àwọn the best people tán fi pé wọ́n lè ṣe. But nǹkan tí mo tún wá ń gbọ́ ni wípé problem tó wà ní Nàìjíríà, wọ́n ló lójú ẹni tó lè solve ẹ̀, because wọ́n ní pé àwọn cabal kan wà ní north tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ń rule Naija. Wọ́n ní àwọn yẹn ló jẹ́ wípé period tí aṣíwájú fẹ́ wọlé, èmi ò mọ, wọ́n ní ni o, ṣẹ̀ṣà ń gbọ́, torí gbà yẹn máa ní pé Yetunde Green ló sọ bẹ́ẹ̀, allegedly, allegedly. Wọ́n ti ní ká máa fi allegedly sí iwájú nǹkan tá a bá ń sọ. So allegedly, wọ́n ní kí aṣíwájú tó wọlé pé wọ́n gbé wọn lọ síwájú àwọn cabal yẹn, páwọn yẹn dẹ̀ ka oríṣiríṣi sílẹ̀ pé eléyìí, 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 that's how we want you to do it. Wọ́n ní he agreed, he allegedly agreed. By the end of the day, wọ́n ní nígbà tí aṣíwájú dé orí oyè, ó kẹ̀yìn sí wọn, kò gbọ́ nǹkan tán sọ mọ́. So because he allegedly refused to listen to them or play along with them, wọ́n ní nítorí ẹ̀ náà ṣe wá sọ pé okay, tó bá ti jẹ́ yẹn ni, you are going to really struggle with pé kí Nàìjíríà wà òkè. Wọ́n ní òun ló jẹ́ kí ọ̀rọ̀ bandit kó wá le gan báyìí, pé okay, àwọn náà máa wá make sure wípé another time kò ní possible. Nǹkan tí ò dẹ̀ fi ní possible, nǹkan báyìí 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 náà fẹ́ ṣe. And according to them, wọ́n ní wípé the only person, that's according to bí mo ṣe gbọ́ o, tó lè face wọn náà ni aṣíwájú nínú gbogbo àwọn tó wà ń ta. But ṣẹ́rí reason tẹ́mi fẹ́ believe story yẹn díẹ̀ ni pé if you remember very well, láyé kí lorúkọ president tẹ́lẹ̀, láyé Buhari, there was a time tí Aisha Buhari came out and was shouting and screaming to Nigerians pé wọn ò jẹ́ kí ọkàn kó rule Nigeria, pé àwọn cabal, because I've heard that before. There was that video where she said àwọn cabal kan wà, báwọn gangan ni wọ́n rule Nigeria. Yeah, she said it, but a lot of people in Nigeria did not pay attention to her then. As a matter of fact, I think a lot of people looked at it like obìnrin ló ń sọ̀rọ̀, kán má gbọ́. But one thing people don't know is If somebody is married to someone, who is the closest person, irrespective of pé okay, wọ́n ní àwọn tó jọ ń ṣe meeting, wọ́n ní àwọn woman yẹn máa mọ̀ nǹkan tó ń sọ. But a lot of people down. So, but my own question is, àwọn wo gangan ni àwọn cabal wọ̀nyí? Ṣé wọn ò lórúkọ ni, àbí ṣé wọn ò lè dárúkọ wọn síta fún wa ká mọ̀? Because one lady came out, Stella Damascus, ó ṣe fídíò jáde pé, look, with the situation Nigeria is in right now, if there are some set of people we need to go and beg, we can't lọ bẹ̀ wọ́n. But I can tell you categorically pé there is an element of truth nínú ọ̀rọ̀ àwọn cabal tó ń sọ yẹn. But who those cabals are, àmọ́ wọ́n, wọ́n dẹ̀ ní president, bóyá wọ́n mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ láwọn cabal yìí, wọ́n náà wà káàkiri pé àti military o, àti police o, àti gbogbo ẹ̀, pé àwọn náà ń rule bẹ̀. Because kinní kan ṣì máa ń kọ mí lóminú when I look at these bandits, for example. Look at what they are doing. Wọ́n mú aṣọ soldier, wọ́n ń wọ̀. So téèyàn bá come across any of them gan, soldier lè máa kọ́kọ́ pè wọ́n. Now my issue is, if for example àwọn wọṣọ soldier, soldier náà wọṣọ soldier, wọ́n fẹ́ lọ bá wọn jà, how will they be able to tell ta ni bandit, ta ni soldier? So àwọn people yìí, wọ́n ṣe kinní gan in a very strategic way tó jẹ́ pé ó difficult for a lot of things to be curbed. The last video that they put out about this woman, the principal tí wọ́n gbé ní Ọ̀yọ́ State, she came out to say all the things they listed, 1 billion in an account in Cotonou, ìhun Sharia law, kìíní kan, oríṣiríṣi nǹkan tán list yẹn. Ó ní àwọn bandit sọ pé àwọn kọ́ làwọn béèrè fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, pé all they were asking for, listen to this o, ni wípé kí government kí wọ́n release àwọn èèyàn wọn tán ti kó. Now, I now thought about it and I heard it somewhere pé what they are trying to do is play mind game pẹ̀lú our Nigerians, because as it stands, ṣe mọ̀ pé ariwo yẹn pọ̀, government náà ò dúró. Wọ́n wò pé no, with the level tí kìíní ń lọ, kán máa bá wọn fà back to back. Wọ́n wá rò pé let them try and change the narrative and change the mind of Nigerians by saying, okay, àwa kọ́ la list gbogbo ìyẹn, nǹkan tá la fẹ́ kọ́ nìyẹn, ṣe la fẹ́ kí wọ́n release àwọn terrorists tó wà ní ọ̀dọ̀ government sí wa padà. VDM came out, ìyẹn sọ pé ẹ kí government gbọ́ nǹkan tán sọ, kán release wọn. But personally, I don't support that. Let me be honest. Most times tí VDM bá jáde tó bá sọ̀rọ̀ ńgbà míì, fine, mo máa ń support nǹkan tó bá sọ, but on that issue, I'm afraid, because aláfẹ́ curb nǹkan, ẹ̀tún ní kán dà wọ́n síta. Bóyá àwọn people yẹn, àwọn gan ti ń realize pé àwọn ò pọ̀ mọ́, àwọn need more people. How are we sure 100% pé tán bá tiẹ̀ wá release wọn fún wọn, wọ́n máa fi àwọn people yẹn sílẹ̀? Because from what I heard, they are trying to distract Nigerians and probably the government by saying, okay, these are the conditions tá à ń fún yín, nǹkan tá a fẹ́ lélẹ́yìí. So tán bá ti ń look that way pé okay o, ẹ jẹ́ ká wo bá ṣe lè release àwọn èèyàn fún wọn, tán plan on that, bóyá àwọn tán kó wọn á bẹ̀rẹ̀ sí ní kó wọn rìn jìnnà kúrò ní Nàìjíríà. So ẹ̀yin go ní mọ bí tẹ́ fẹ́ wá wọn sí, because wọ́n realize pé president release statement pé okay o, wọ́n ti kó, is it 1,000 kìíní kan guard síta kó wá lọ wá àwọn people yẹn, wọ́n fẹ́ face wọn back to back. Wọ́n ní sophisticated machine, mi ò fẹ́ pé àwọn nǹkan tó fi ń jà yẹn, irinṣẹ́ àti jà lóríṣiríṣi. Ẹ jọ, ṣé àwọn ibì kan kọ́nà ń gbàgbé wọ Nàìjíríà tí wọ́n á dẹ̀ fly gbogbo kinní yẹn wọlé, tán dẹ̀ lọ gbé fáwọn bandit yẹn? Báwo ló ṣe ń possible? That's another question tí government ò dẹ̀ lè block gbogbo avenue yẹn, gbogbo àwọn borders tó porous burúkú yẹn, because ní north yẹn, ibì kan wà, èmi ti school ní north rí, ní Gusau. Àwọn tí ó bá mọ north dáadáa, wọ́n á mọ nǹkan tí mò ń sọ yìí. There is a place called Birnin Kebbi tó jẹ́ wípé kò jìnnà sí Gusau. Tí ẹ bá dé a part of it, ẹ kàn máa cross border, ẹ kàn máa ẹ fi ẹsẹ̀ rìn láti inú Nàìjíríà sí Niger, because mo ti bá wọn dé ibẹ̀ yẹn rí, àkàn cross ni. Àwọn èèyàn tó wà ńbẹ̀ gan, bọ́n ṣe rí tún yàtọ̀, wọ́n dúdú burúkú báyìí. Ṣé dúdú lélẹ́yìí? Èmi ò dúdú. Ẹ mọ àwọn ṣàkó gangan yẹn, bọ́n ṣe rí yẹn. Mo pé kí ló dé táwọn eléyìí rí báyìí? Gbà yẹn mo yọ̀ǹgò ṣẹ́gẹ̀tẹ̀ bọ̀, wọ́n kàn ní pé ká lọ sí, wọ́n wá ń ṣàlàyé fún mi pé tá bá ti kúrò ńbẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ ti wọ Niger nìyẹn. So gbogbo àwọn area yẹn náà gbà wọlé, and láyé ìgbà yẹn kò sí any big deal, bóyá wọ́n kàn fi one soldier or two síbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ kọjá.
Á kàn ní, "You are from Nigeria, okay, this is kini," wà á kàn dẹ̀ rìn kọjá. So gbogbo borders wa gan ó porous, that's the truth. So all these things tó yẹ kí wọ́n block, mi rò pé wọ́n block wọn, mi rò pé wọ́n look into it. Anybody kàn wọlé from everywhere. Ẹ̀yin ẹ wo àwọn nǹkan tí àwọn Àmọ̀tẹ́kùn kó. Gbogbo àwọn fídíò yẹn wà lórí page mi lórí Facebook, tí wọ́n dẹ̀ ń tò wọ́n tẹ̀léra wọn báyìí. Nàìjíríà nìkan ni mo ti rí rí tó jẹ́ pé àwọn èèyàn kan. So kíní ìgan ó difficult, that's the truth, láti sọ pé ibi báyìí náà wà, ibi bẹ́ẹ̀ yẹn náà wà. Ẹ wo Kòròdú, ẹ wo bí wọ́n ṣe náà ń wọlé lọ bá àwọn èèyàn. Bí tán bá tún wá bá àwọn èèyàn sìn wọn, ìgbà tán bá ti rí pé, ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́, ayé ìgbà kan wà tó jẹ́ pé àwọn olè wọn rampant gan. Ìgbà tó yá náà ni wọ́n stop gbogbo kinní yẹn. Nísìnyìí, bandit gan, yàtọ̀ sí pé wọ́n ń gbéyàn, wọ́n tún ti ń jalè, because tán bá ti rí pé òkè àárín ìgboro làwọn wà yìí, wọ́n máa need àwọn mọ́tò, wọ́n máa need owó, wọ́n máa need, wọ́n á kàn rí pé gbogbo kinní yẹn, instead káwọn kan gbéyàn lásán, àwọn tún lè bẹ̀rẹ̀ sí ní break into ilé, káwọn máa rí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. And before you know it, gbogbo kinní yẹn á get out of hand. So yẹn ni kò yé mi. Kíní àwọn drones tán ni wọ́n máa ń lò yẹn tán máa fi, mo sọ fún wọn, mo ní ìjà tí wọ́n jà ní àwọn Iran nǹkan kan, ṣé báwọn drones yẹn náà máa ń lò? Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé láti òkè wọ́n lè máa fi ju nǹkan sílẹ̀, wọ́n dẹ̀ lè rí anywhere. So gbogbo inú igbó tán náà máa lọ sá sí yẹn, wọ́n lè order àwọn drones yẹn kó pọ̀ gidi gan ni kán máa lọ fi wo gbogbo igbó yẹn. What? I don't get it. So obviously there is a reason for that tí wọ́n fi ń stop ẹ̀. Then gbogbo àwọn olórí olórí tí wọ́n sọ pé wọ́n wà nídìí, èmi ni military, èmi ni ọ̀gá this, ọ̀gá kán rọ́ gbogbo wọn kúrò ń bẹ̀ dànù, tán bá mọ̀ pé àwọn yẹn náà wà nídìí kíní tí ò ní jẹ́ kó work. So it's a problem. I don't know. Ah, it is well o, I'm telling you. So it is well. Insecurity lasts more than 24 hours. Some people in the government are involved. Of course. Ṣé bí fídíò kan ni mo gbé síta fún yín yẹn tán sọ pé governor of Borno kan, special adviser, wọ́n rí lára àwọn bandits, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ bọ̀, àti pé kí wọ́n fúnra wọn. Nǹkan tí ó wá ń get to me ni pé how come? Well, then àwọn people ìtàn bá sọ pé wọ́n mú wọn, wọ́n á ná mú wọn pé wọ́n kó wọn fọlọ́pàá, kí ló máa ń ṣẹlẹ̀? Kí ló àwọn èèyàn ń pààyàn, wọ́n ń géèyàn lọ́rùn, ẹ̀ ní pé ẹ̀ mú wọn ẹ̀. I don't see. Èmi ò ń fẹ́ so much, but the truth is, ó yọ Ọlọ́run, ó yọ Ọlọ́run. So anyway, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ fẹ́ matchmaking, ẹ máa bọ̀ o, torí mo máa tó kúrò ní online. Á lọ, mo ti wà, wow, almost 2 hours, mo ti pẹ́ o. Àwọn pé tí bá ti ń rojọ́ lọ, mo dẹ̀ mọ̀ pé tí n bá ń fún yín ní àwọn stories kan, mi ò go near those stories today, ẹ̀ ní jẹ́ kí n lọ, tó jẹ́ pé 5 hours olúwẹ̀ ṣì wà online. Èmi maximum bá ṣe 2 hours, mo sá ń tèmi nìyẹn, mi ní jẹ́ kẹ́ wá ṣe mí léṣe. So it is well, I'm telling you, ọ̀rọ̀ Nàìjíríà, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ní everybody wà, torí kò yé mi. Ẹ wo woman yẹn sìn bó ṣe ń ké, wọ́n ti pa ọmọ ẹ̀. Èèyàn nurse àwọn ọmọ àṣẹ, ẹ mọ̀ pé wà scary ṣá. Wọ́n kàn déédéé pa àwọn èèyàn, wọ́n kàn déédéé gbéyàn lọ, wọ́n kàn déédéé. And àwọn tí wọ́n ń gbé lọ yẹn, ẹ gbàgbé ẹ̀, trauma yẹn gan ṣóun kọ́ ló máa ṣe wọ́n léṣe, because irú woman yẹn tó ń jáde sọ̀rọ̀ pé ẹ wọn ṣe nǹkan kan fáwọn kinní kan, irọ́ ṣe níwájú wọn tí ìbọn wà àti gbogbo ẹ̀, ṣé wọ́n á máa sọ pé wọ́n ṣe nǹkan fún wọn ni? Thank you so much, ẹni tó fún mi ní gift, ẹ ṣé, thank you. Ṣé wọ́n máa sọ pé wọ́n ṣe nǹkan fún wọn ni? Nǹkan tó bá gbébọn síyàn lórí, nǹkan tó bá fẹ́ kéèyàn sọ lèèyàn máa sọ at that minute, whether you like it or not. So it's so difficult, but I really don't know bọ́n ṣe máa ṣe, kò yéèyàn. I don't know, I really don't know. And pé when it comes to who we think can do it, èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Torí ẹni tí wọ́n rò pé ó lè ṣe náà wà ń bẹ̀ tán rí nǹkan kan ṣe yẹn. Wọ́n ní kàkà kan rí ṣẹṣẹ náà túbọ̀ ń yáwó sí wọ́n náà tún fẹ́ yáwó mọ́. Wọ́n ti fi gbogbo orúkọ gbogbo wa yáwó tán, torí orúkọ yín náà wà ń bẹ̀. Tó bá ti jẹ́ Nigerian originally, orúkọ ẹ̀ wà ń bẹ̀. Orúkọ gbogbo wa náà fi lọ ń yáwó owó tá a mọ nǹkan tó ń ná sí. Ó lágbára o. It is well o. It is well. Anyway, ẹ jẹ́ á padà wálé sí London. Ẹ jẹ́ kí n kúrò lórí case Naija, because àwọn ọmọ Nàìjíríà ń gbà mí sí, wọ́n máa ń ta sí mi, wọ́n máa ń wájà mi gan pé because we are abroad, we are always talking about Nigeria. Can you imagine? Are they not supposed to be happy? And that is why a lot of people, they don't give a toss. Ẹ máa gbọ́ tán máa sọ fún un pé kí ló kà wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Naija. But àwa, ó sad, àwa kan wà, a sì nífẹ̀ẹ́ Naija. Ó sad, I'm telling you, a sì nífẹ̀ẹ́ Nàìjíríà, because ah, gbogbo wa ò kàn lè sọ pé ah, kò à nírò ń pa Nàìjíríà mọ́, à lè ṣe no matter what. Kéèyàn gan kójọ́ ọmọ onílùú láti èní dọ̀la mẹ́ta, Nàìjíríà yẹn náà sì ni gbogbo wa ti wá. So ńgbà mi tẹ́lòmíì bá ń sọ pé kí ló dé táwọn nǹkan tó wà l'abroad ń sọ̀rọ̀ nípa Nàìjíríà, mo kàn máa ń wò ní pé orí ẹ̀ dàrú, because by the end of the day, àwọn tí ó wà l'abroad yẹn ló ń jẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà náà kó go far internationally, whether you like it or not. That's the truth. Òun ló ń jẹ́ kó go far. But mọ̀ pé ẹlòmíì náà kàn máa attack èèyàn based on pé maybe they just want to do social media madness. That's it. But for me, mo kàn máa ń wò wọ́n pé when you come and attack someone like me on my platform and say to me, "Oh, you are based abroad, you are always talking about Nigeria and you talk about Nigeria in a negative way," ẹni yẹn òpònú ni, because tó bá lọ́pọlọ, á jókòó, á wò pé ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, listen to bó ṣe máa ń sọ̀rọ̀. You can tell bóyá àwọn tó kàn fẹ́ ya alágbe online, kọ́kàn máa pariwo, kàn máa procrastinate ni, or ẹni tó ń sọ nǹkan tó wà sensible where people can learn from. Tí Nàìjíríà, tí nǹkan tó dáa bá ń ṣẹlẹ̀, I come out and I talk about it and I praise them. Okay, this initiative tẹ́ gbé jáde yìí o, this is very good, this is fantastic. But at the same time, when we see a lot of bad things happening, we're not going to keep quiet all in the name of pé kéèyàn kan máa sọ pé mo sọ̀rọ̀ Nàìjíríà láìdáa. Mi ní dákẹ́ náà. So bá ṣe ń rí tí bandit tán pa àwọn èèyàn tó ń ṣe yẹn, ká kàn dákẹ́ pé, à, ó dáa bẹ́ẹ̀ o, wọ́n ń ṣe dáadáa? No, we cannot, I'm afraid. So Sango Ọ̀tà ní Ogun State, ẹ̀yin tẹ́ ẹ bá ń gbé ń bẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ní kán careful pé because àwọn bá ìkan tiẹ̀ jáde, mi ò rí fídíò, ṣé mo mú fídíò yẹn tó sọ wípé next target àwọn nìyẹn. So ẹ̀yin tẹ́ bá ń gbé ń bẹ̀, ẹ má díjú o. Torí nígbà míì ẹ lè máa rò pé wọ́n ń sọ kinní yìí pé bóyá kí lélẹ̀.
I've been restraining myself for a very long time not to speak in public to Sheikh Ahmed Gumi.
So ìgbà míì ẹ lè máa rò pé bóyá wọ́n kàn threatening just for people to be scared. Nídìí irọ́ náà lóòótọ́ máa ń wà, nídìí òótọ́ dẹ̀ ní irọ́ máa ń wà. But gbogbo àwọn ilẹ̀ Yorùbá yẹn ń sìn, ẹ gbọ́dọ̀ careful. Ẹni tó bá dẹ̀ fẹ́ travel, I don't know what to say o, but ẹ ṣáà máa ṣọ́ ibi tẹ́ bá fẹ́ lọ for now. Èmi bí èèyàn kan, ṣé mo tiẹ̀ sọ fún yín last time tí mo lọ sí Naija, well, ordinary Ìbàdàn, wọ́n ní party wà ń bẹ̀, mo náà ṣe torí ẹ̀rù òun pẹ́ bè mí, mo ní wọ́n ṣe é ní gbogbo àwọn ibi tó yẹ pé mo máa ń dá gbé mọ́tò síta gan, máa drive lọ. Mo kàn careful ni pé, you know what, one should just take it easy for now. Ibi tí kò bá worth ẹ̀, kéèyàn má wulẹ̀ lọ, kó má lọ fi life ara ẹ̀ ṣòfò for nothing. Ẹni tí ò bá jẹ gbì kò ń kú gbì. Èèyàn ò bá wọn kówó Nàìjíríà jẹ, kólúwẹ̀ máa lọ máa bá wọn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú àwọn téèyàn ò ṣẹ̀. It is well o. So my people, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń wo àwọn tó ti wá. Gbogbo yín tẹ́ wà ní online, ẹ̀yin oní matchmaking, okay, mo ti rí yín bẹ́yẹn. I'm coming, I'm coming to answer you guys. Mo fẹ́ máa lọ, but at the same time, ọ̀pẹ́ ẹ̀yin tèmi tẹ́ wà online, bẹ́ẹ̀ ṣe dúró síbẹ̀ yẹn, ẹ fẹ́ kí n lọ. Okay, kí lẹ fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí? Mo lè gba topic kan quickly and talk about it before I go. So I'm gonna look at the screen. What do you want me to talk about before I leave? At least mo ṣì lè spare another maybe like 15, 20 minutes and quickly talk about something important that you guys want to know. So I'm looking at the screen at the minute. Number for matchmaking is +234 803 308 3891. So if you want me to talk about anything, I'm listening. I'm looking at the screen right now. Even if you're abroad, don't you have any family member here? Eh, ah, ṣebí àwa ta kí ẹ nìyẹn, àwọn kan ní ṣùgbọ́n wọn ò rán yàn ni. Ah, okay, and there's one this thing tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ nípa bọ̀ yẹn gùn ní ìsọ̀rọ̀ yẹn mọ́ sìn. Another time ni màá sọ. Oh yeah. Where am I from in Nigeria? Ah, okay. Originally, I'm from Ogun State. But my mom, because nítorí pé ẹ̀yin kan, ẹ mọ̀ why ẹ fi máa ń béèrè question yẹn. Because some of you, you saw some of my video tí mò ń ṣèdè. Èdè tí mo dẹ̀ ń sọ yẹn. My mom is partly from that part. So, Ekiti, Ilesha, máa ń ṣèdè yẹn. You know why? Because when I was younger, I lived with my grandmother. But Ogun State, Abeokuta, in pop. If you know, if you see my surname, that my surname, that's my maiden name, oh, Green. Green, àwọn green, àwọn color. Ẹ ti mọ̀ pé Ogun State làwọn yẹn ti wà. So Ogun State ni mo ti wá. Mo ti dá wọnú lóhùn. I've answered you. Topic tí mo fẹ́ tí mo, I mean, báwo náà ń sọ? Ẹ rí i pé mo ti lọ ńlá locket. Topic Tí mo fẹ́ kẹ́ sọ, tí mo fẹ́ kí n sọ̀rọ̀ yìí lórí àbáwọn náà yẹn sọ ni mò ń béèrè. Ẹ̀ ń béèrè pé ìlú wo mo ti wá, mo ti sọ. Abẹ́òkúta mo ti wá, Ogun State. Okay? Ṣé ẹ̀yin tẹ́ wá láti ìlú yẹn fẹ́ fún mi lówó ni? Who is Olówó Èkó? What's Olówó Èkó? What does that mean? Why is it difficult to get NHS jobs from Nigeria? What a very interesting question. It's going to be difficult. You know why? Because most NHS jobs, they expect you to have experience in this country. Torí pé àwọn experiences tẹ́ ní ní Nigeria or ní Africa is totally different from some of the ways they practice here. So if you don't have experience in the system, it will be difficult for you. Most people tí wọ́n máa ń wà níbí tó jẹ́ pé kò pẹ́ tán wọlé tán ríṣẹ́ NHS is because they have worked for a little while in the system. And at times, what I always tell people is, even if you are here in this country and you feel you want like those type of jobs, you don't have the experience, it's better for you to go and do what they call like volunteering in ní àwọn field bẹ́yẹn for a little while, maybe 3 to 6 months. That way, they can be able to give you reference there. But when you are still in Nigeria and you want NHS iṣẹ́, ó máa tough. You said, is it that a single man in Nigeria cannot be genuinely interested in a woman abroad? That is not the issue. Ẹ lè wà genuinely interested, but the issue is they don't want those set of people from Africa. And I have told you why. Mo ti ṣàlàyé ẹ̀ nínú ọ̀rọ̀ mi lénìí reason, especially when you fall within certain age category. If you are still young and you are looking for a woman abroad, they don't believe it's genuine. That's the truth. You may in your heart feel, ah, genuinely mo dẹ̀ fẹ́ yàn yìí o, mo àwọn ò fẹ́ because wọ́n prefer tó ti wà established in the system. Tán jọ máa understand ara wọn than somebody that is just coming. Even I have seen men tó jẹ́ wípé maybe they are like, wọn ò tí tètè marry, wọ́n wà in their late 40s. Wọ́n wá ní kán móbìnrin wá láti Nàìjíríà, wọ́n á ní no, àwọn ò ready láti máa kọ́ anybody about the system, doing this. Àwọn prefer tó wà nínú system already. So that's why. Èmi ò mọ̀. So ti NHS yẹn, that answers it. So ọ̀pọ̀ ìgbà, because what happens is, let me be honest with you, even some people, àwọn iṣẹ́ kan wà tán gbà láwọn ìlú ìfẹ́ kí wọ́n parọ́, wọ́n láwọn lẹ́ experience, ìgbà tán bá débí ló máa ń yọ ọ́ lẹ̀. And most of those things, ó tún wá ń cost NHS ni, because wọ́n á gba àwọn míì, wọ́n á wá rí i pé the kind of experience tán láwọn ní wọn ò ní. Irú àwa tá à ń ṣiṣẹ́ ní mental health nsìn, let me be honest with you, tó bá sọ pé o ti ṣiṣẹ́ ní mental health kìíní ní Nàìjíríà rí, ó kàn ń tanra ẹni, nítorí wípé system mental health bí àti àwọn tá à ń bá ṣiṣẹ́, tí wọ́n gan bá witness attack wọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, wàá mọ̀ pé kò ń ṣe wàsà. So you must actually have that experience for you to understand it, no matter how somebody is explaining it to you. I come online, I talk about, okay, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. You can think of it, but when you see a real life experience, wàá mọ̀ pé no be wàsà. Ìwọ tó bá lo experience nísìn, bóyá béèyàn ṣe fẹ́ para ẹ̀ tó ń gbà ẹ̀ síṣẹ́ yẹn, tó wá dédé rí patient kan tó dédé mú, ẹ má jẹ́ go into this, ẹ ní fẹ́ kí n lọ tí n bá bẹ̀rẹ̀, tó dédé mú okùn tó fún mọ́ ara ẹ̀ lọ́rùn lójijì, kí ló mọ̀ tó máa ṣe? If I can call my number again, Adejumoke, let me see if I can send the number to you. I'm going to send it to you. But mo máa pè tí mo ṣe ń send ẹ̀yẹn náà, ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. +234 803 308 3891. That's my number.
For matchmaking o. I've sent it to you. Check your message on TikTok. You will run away. So if you see somebody tó fún okùn mọ́ra ẹ̀ lójijì, you will run away. Ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ló fẹ́ ṣe yẹn, ẹ̀wọ̀n. Ṣebí wọ́n ló gbaṣẹ́? You will now run away. You can't run away o. Let me see. I think somebody asked me something now. And the woman of 50 and 40 have a good job over there. Why not? Of course, you know, the system abroad, the thing is, you have room to continuously develop yourself. Develop yourself in the sense that o tún ṣì lè kàwé sí professionally nínú system yìí, irrespective of your age. Ẹ àwọn èèyàn tó wà ní 60 gan, wọ́n ṣì ń kàwé sí níbí báyìí. Bí mo ṣe wà, mo ṣì ń kàwé lọ, ìwé ò tí stop. And the more you do that professionally, you are giving more room for yourself ni, so that wàá tún lè ríṣẹ́ tó dáa mọ́, wàá tún lè gbowó tó pọ̀ mọ́, wàá tún lè ṣe. So there's always room for more development. It's not like over there. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But when you say, can the woman 40 and 50 have a good job? It depends on the field you are looking at as well. There's so many fields right now, but I think technically, a lot of people that are just coming into the system, most of them tend to look at healthcare ní gbogbo wọn wò jù. Nítorí pé healthcare náà ló wà in very high demand for now because of how the system is. Wọ́n ní a lot of àwọn oní mental health issues. Wọ́n ní a lot of àwọn elderly tí wọ́n need care níbi làwọn care homes nǹkan kan àtàwọn tó young náà o. So gbogbo field yẹn, iṣẹ́ pọ̀ ńbẹ̀. So ìgbà míì táwọn èèyàn bá ti ní àwọn training kan to a level, wọn á tètè ríṣẹ́ ńbẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So yeah, you can. Okay, my people, ó ti rẹ̀ mí nìyẹn o. Kí ni time? Ó ti ṣe 2 hours, ó ti tó. Ṣé n sì kó sí nǹkan kan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí mọ́? Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe matchmaking, mo fẹ́ lọ bá yín. Sorry guys, on kíní mi wo kíní yín látàárọ̀, ẹ má bínú sí mi, ẹ̀yin ará YouTube. I'm just looking at it. Somebody said we should talk about compatibility or something when it comes to religion. Well, the you know that one, yeah, it's an individual thing. Even though I tell people on my platform, tó bá wá fún matchmaking, tó bá jẹ́ Christian, mo máa ń béèrè pé, are you flexible when it comes to religion? If you are flexible, you don't mind. You're a Muslim, you don't mind to be with a Christian. You're a Christian, you don't mind to be with a Muslim. That's my problem. I have few of them like that tí wọ́n mind. Wọ́n máa sọ pé àwọn ò mind. Bí àwọn lè fẹ́ Muslim, àwọn lè fẹ́ Christian. Èmi gan, I used to be married to a Muslim. Christian dẹ̀ ni mí, yeah. So, and then it now depends on maybe the type of Muslim or the type of Christian. Ìgbà míì, tó bá jẹ́ kò ń ṣe Muslim tó rigid pé dandan dandan ẹ gbọ́dọ̀ jọ máa practice ẹ̀sìn kan náà, fine. Tó bá wá jẹ́ ètò rigid tó sọ pé no, tí mo bá ti fẹ́, o gbọ́dọ̀ convert tó o bá mind. So it all depends. Irú Muslim tèmi fẹ́ ńgbà tèmi fẹ́ Muslim sí, kò fi ẹ̀sìn ẹ̀ ní mí lára, èmi náà ò dẹ̀ fi tèmi ní lára. I go to church, n bá yẹ lọ sí church mi, màá lọ pẹ̀lú àwọn ọmọ, kò sí any problem. Kò ní dandan dandan mo gbọ́dọ̀ yí padà or whatever, no. So mo ní àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ní Muslim name náà tó ń jẹ́. Do you understand? But still, you say, "Mama YG, really?" Yeah, I'm being honest with you. Can I have access to your direct WhatsApp number? Yeah, I've given it so many times. +234 803 308 3891. That's the number. That's the number. Yeah. So I'm being honest. Èmi máa ń sòótọ́ fáwọn èèyàn. As a matter of fact, mo lọ sí Muslim school briefly. Mo dẹ̀ lè ka Fatiha dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. But Christian ni mí. Do you understand? Christianity náà fi kọ́ àwa láti ilẹ̀. But nítorí pé ẹni Muslim tèmi fẹ́ ń gbà yẹn kò ń ṣe pé ó rigid. Èmi ló lè kò stop mi, mo ṣe ń practice kìíní mi and all that. Mi ì dẹ̀ rí big deal ńbẹ̀. But àwọn míì lè má lè cope.
Some people will tell you, "I know, dandan dandan ó gbọ́dọ̀ jẹ́ Christian, dandan dandan ó gbọ́dọ̀ jẹ́ Muslim." Yeah. And people have their own reasons for it. People have their own reasons for it. But you have to think about it very well. Is this something you like? Do you consider age for employment? Do NHS consider age? Ṣé mi èyí àì gbogbo yín tẹ̀ ń béèrè ọ̀rọ̀ NHS yìí, ẹ jọ̀ọ́ ná. Ṣé ẹ̀ ń wáṣẹ́ NHS ni? Mi ò mọ̀ o, I don't know if they consider age or not, but I think age is irrelevant. What matters the most is experience when it comes to àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. When it comes to iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, it's more of your experience, to be honest. Ẹ wo, ẹ̀yin tèmi, mo ti try, mò ń lọ tàbí kó kú fún èèyàn ní ìgbà tí mi ì ka nǹkan kan mọ́. Ẹ jẹ́ n máa lọ, ẹ jẹ́ n lọ jẹun. I'm hungry. Àbẹ́ ẹ fẹ́ kí n lọ jẹun? I'm hungry. Ẹ mọ̀ pé mo like oúnjẹ. Tébi bá ti wọnú nǹkan, mi ò kí ń wọ̀. Kí lọ́la mi ì lè sọ. Tí bá máa wá síta lọ́la, I may, but á jẹ́ pé maybe for like an hour because mo ń lọ ibì kan lọ́la. And once you don't see me tomorrow, you don't see me. I think tomorrow is Thursday. You don't see me tomorrow and Thursday, Friday. Ó tún di Saturday nìyẹn. Most weekend, no, I will try to always come out, even if it's once, either Saturday or Sunday, weekends. Mo fẹ́ máa guarantee yín sìn pé mo máa máa wá. But in between, I will see the days I can be doing, because most times mo lè lọ ibiṣẹ́. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé there are so many things táwa náà ń ṣe, not just all this online thing. But the online one is still major part of it. So this is it. So I will see if I can come out tomorrow. I'm not sure. If you see me, fine. Tomorrow or Friday. If not, ẹ rí mi ṣá títí Saturday. Okay? So ẹ̀yin tèmi, gbogbo yín tẹ́ fún mi ní gift, ẹ ṣé, mo dúpẹ́. The people that joined me on my YouTube, thank you so much for joining and for contributing to it. You know, like I said, you guys, I'm new to that platform when it comes to doing live stream here. I just feel I should carry you guys along because I have a lot of people coming to my matchmaking platform from YouTube. Some people orí YouTube náà ti mú. Ìyẹn mo ṣe ń ṣe live stream so that I can talk about the process there a bit as well. So this is it. You say your wife, how are you? Made? Is it me you are calling your wife or someone else? Ṣé wọ́n ti sue ẹ rí? You want somebody to sue you? Mo ń béèrè ni o. Ah, it is well. Anyways, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ. I'm tired. Ó ti rẹ̀ mí. Ah, you are like, òótọ́ ni nígbà tí èèyàn dédé tó ní my wife, abẹ́rẹ́ nǹkan. Ṣé ẹnu lásán náà fi ń jẹ́ my wife? Ah, orúkọ nǹkan ńlá nìyẹn nílẹ̀ Yorùbá o, láti dédé wò yàn báyìí kò ní my wife. Àwọn tó ń pèèyàn ní my wife, ah, wọ́n máa ń ṣiṣẹ́ débẹ̀ ni, kì í kàn ṣọ̀rọ̀ ẹnu lásán. Èèyàn kan kì í bá ẹ̀fọ̀n lábàtà kó yọ ọ̀bẹ lù ú. Ṣómi ló mú yó débẹ̀? Eh. It is well. Anyways, it's been nice having you all with me. I've got to go now. I'm going to have to love you and leave you all, okay? Ẹ ṣé, mo dúpẹ́. Thank you for coming. Watch out for another time. For you people that have shared my live stream today, ẹ ṣé, mo dúpẹ́. Love you all. Ẹ̀yin tẹ́ ti fún mi ní gift, ẹ ṣé, mo dúpẹ́. Love you all. Okay, so kẹ́ take care. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ matchmaking, màá wá sí platform sí orí fóònù sim. Màá wá dá wọn báyìí tí n bá lè dá lóhùn. But ebi ń pa mí o, so mo lè má wá straight away, bóyá mo kọ́kọ́ fẹ́ lọ jẹun náà. So ẹ jẹ́ kó yé yín. So kẹ́ ní lovely day. I've got to go. Bye for now. Let me release my TikTok people first, then I'll come to YouTube in a minute. Ẹ ṣé, bye. Yeah, they are gone. And then you guys, bye. Thank